Ìyá mi.
O ṣeun, o kú àbẹ̀wò wa lójoojúmọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o kú gbà gbogbo.
Ẹ ìyá mi, mo ti fẹ́ mọ́ ọ lọ.
Mo rí bẹ́ẹ̀.
Ẹ gbà.
Ògèdèǹgbé, ó mọ̀ ń dìgbà gbogbo rẹ pọ̀. Kí ló dé? Èyí tó yìí fún wa náà àìsí ìná tán, ó tún ti ń gbé mi ìta.
Ẹ wo ìyá wa, oúnjẹ ọmọ lè kò sì ní jó yín lẹ́nu lágbára Elédùà.
Kò burú, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ọwọ́ rẹ ó máa lò òkè sí i. Ẹ lò ra yín pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ, àṣẹ.
Ìyá mi, gbogbo gbàgbọ́gbà lẹ́ mọ́ dúpẹ́. Ẹ mọ́ dúpẹ́ mọ́.
Kí ẹ dúpẹ́, bá a bá rẹ́ni ṣoore fún níṣe là ń dúpẹ́, ká tún lè rí mi gbà. Ọlá ọpẹ́ tí mò ń dún náà ló tún ṣe ń fún mi ní gbogbo ìgbà ní gbogbo ìgbà.
Ìyá mi, ẹ̀tọ́ rẹ̀ ní í ṣe. Ìyá mi, mo fẹ́ kẹ́sẹ̀ rẹ̀ sọ náà.
À ń bọ́kọ rẹ ni. Ẹsẹ̀ rẹ̀.
Ìyún ṣe kókó.
Ògèdèǹgbé kò burú. Ẹ mọ̀ wá pẹ́ kó o tó padà ní tiẹ̀ o.
Àjíkẹ́, ọ̀kárẹ̀ ọkọ mi yóò dà fún ọ.
Ó ìyá wa.
Ó jèrè.
Ọ̀sẹ̀ o.
Ǹlẹ́ o, Ògèdèǹgbé, ọkọ mi.
Ìyá mi, ẹ káàbọ̀.
Gèdèǹgbé o. Ẹ̀lẹ́ o.
Àjíkẹ́, ọmọ ṣeun.
Ọ̀kárẹ̀ ọkọ mi bá ń gbé o, gbé bẹ̀ gbé bẹ̀ o. Ọ̀kárẹ̀ yóò dà fún ọ.
Ìyá mi, ẹ̀yin ò ṣe fẹ́
Ọ̀hún ègbóde ni.
Ìyá wa,
jáde.
Wọ́n ọ̀kárẹ̀ yóò dà fún ọ.
mo máa rí yín náà. Ògèdèǹgbé tún máa rí yín o.
Ọ̀kárẹ̀ kọ́ bá ń kí Àkànbí o.
Yóò gbọ́ o.
Ilé ọkọ mi o. Ọmọ dáadáa. Ọ̀kárẹ̀ o ṣé o. Wọ́n náà nìyí o.
Ìyá mi, ọmọ ìyá yín.
Ó yá mi nígbà mo ti ṣe tí wọ́n ṣe pápápá náà, mo ní mọ tètè bọ̀ nílé. Bí ìṣe ń bọ̀ lójú ọ̀nà bí mo ṣe pàdé Àjíkẹ́ náà ló bá ní dandan dandan àbí wọ́n bá sábà ń gbẹ́rù délé. Mo ní ọmọ tiẹ̀ ṣe yọnu ní rárá o, ọlọ́fin bọ̀ ń bá gbé délé. Ààyè mi sì fún ọyẹ fún ní nǹkan o.
Ẹ wo ìyá mi, wọ́n mọ̀ bá yín fún. Ẹ àmọ́ kinní kan ló wá dùn mí ìyá mi.
Kí ni?
Ìbá jẹ́ pé ẹ tètè dé ni. Ẹ bá bá àlejò yín nìyí. Lálọ́ pé wà ní ìlà tó rọ̀. Ló bá dúró, òun sáfẹ́ rí ìyá mi o, òun kí ìyá mi o.
Ògèdèǹgbé ẹ̀ sórí ọ̀rọ̀ ọlá ló ń pè yìí, kò kúkú ní nǹkan kan tó fi ṣe mí o, kò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀ mí o, ṣùgbọ́n mo ti máa ń sọ láìmọye ìgbà fún ọ pé èmi ò rápẹ̀rẹ̀ ọmọ gidi lára ọmọ òun. Bọ́mọdé bá mọ̀ ń gégi nínú igbó, àgbàlagbà ní mọ ibi tí ó wò sí i. Ẹ̀yìn ẹsẹ̀ báyìí lèèyàn tí mọ ọmọ tí ó ṣẹ̀ mí. Ojú tí ó bá sì bá yàn kalẹ̀ báyìí kì í tààrọ̀ ṣe pin o. Sórí lá ló ń pé tí wọ́n ń wo òun, èmi ò rí àpẹẹrẹ pé ìyàwó gidi tó lè bá yàn kalẹ̀ ni. Ìwọ wọ ọmọ tó bá ń gbẹ́rù wọlé ni sẹ́yìn ọ̀rọ̀ mi èyí kó mọ̀mọ́ pọ̀ ọmọ gidi ni. Ìwọ náà farabalẹ̀ bákan bí ṣe farabalẹ̀ tọrọ ọmọ gidi fẹ́. Tó bá mọ ibi tó ti gbẹrù lórí mi tí ń gbé bọ̀ lá ló ń pé yóò kí ọ̀gán ìṣòro ni fún un. Àfikún bẹ́bẹ́bẹ́bẹ́bẹ́ kọ́ máa rojọ́ káàkiri. Wo èmi ò fọwọ́ sọmọ wọn o. Ìwọ rèé ọ̀ lápọn. Ẹni bá lápọn bíi tiẹ̀ tó sápọn mọ́ dínà lè jọ fẹ́ra wọn o.
Ẹ wo ìyá mi, ẹ wo, ṣé tó bá yẹ pé lálọ́ ń pèsè yín lẹ́sẹ̀ pẹ̀lẹ́ jẹ́ lọ́ọ́ lè mú lálọ́ ń pé wá kó wá bẹ̀ yín.
Kò sẹ̀mí, ebi náà mo wí fún ọ ní ìsìn kò sẹ̀mí. Àmẹ́mi ọ̀rá pẹ̀rẹ̀ pé ìyàwó gidi ni. Wo ló mú wá bá mi o. Èmi ò fọwọ́ sí wáyàwó mi, ọmọkùnrin wù. Kódà èmi gan lè bọ́ fojú ta kí n wá àwọn ọmọ ọ̀rẹ́ mi, àwọn ọmọ gidi tán jọ mọ̀ ọ̀ràn kọ́ ọ fẹ́. Kì í sọ̀rọ̀ lá ló ń pè yìí o. Kò tọ̀rọ̀ lọ gbọ́ wọn. N ò ní sọ jù báyìí lọ. Mọ̀ wulẹ̀ mú wá kémi o, mọ̀ mú wá kí mi o. Torí bàbá mú wá kí mi bí má kan lábùkù mọ́jì ogún ọ̀hún.
Ṣé ìwọ tún bẹ́ẹ̀ nu pé ká pé kéèyàn máa yà wá kíyàn? Ẹ wo ìyá mi, lálọ́ ń pé lèmi ò fẹ́ o, lálọ́ ń pé lèmi ò fẹ́ o, lálọ́ ń pé lèmi ò fẹ́ o.
Kábíyèsí o.
Yóò dáa fún yín.
Àṣẹ.
Yóò rọ̀ yín lọ́rùn. Ẹ̀yin ọ̀dọ́, mo mọ̀ rí yín. Ọdẹ ní tí ò bá nídìí, akìnrákìka lókè pẹ̀. Ṣé kò sí?
Olúwa mi, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu kọrin kése, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹ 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 kó do kíní mọ́ba lọ́wọ́. Olúwa mi, láti bí òṣùpá kan tẹ̀ ti jọba lé wa lórí nínú ìlú wa yìí, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn gan wọ́n ń fọhùn bí ènìyàn. Ìdí nìyí táwa ọ̀dọ́ ta fi kóra wa pọ̀ pé kí la máa fi ṣe ẹ̀san oore fún ọba yìí, ta fi mú nǹkan kékeré yìí wá. Olúwa mi.
Ẹ̀yin ọ̀dọ́, èyí lẹ́bùn kékeré.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi, kábíyèsí o. Kékeré lè tẹ̀rí yìí o, tó bá fi mọ́ ìdòṣùpá tó ń bọ̀, èyí tó ju eléyìí lọ lágbè wa.
Ní òṣùpá tí ń bọ̀, èyí tó ju eléyìí lẹ́lẹ́tùgbé wá fún mi. Ẹ̀yin ọ̀dọ́, ẹ wo gbogbo ohun tẹ́ ẹ bá ṣe nínú ìlú yìí, ẹ̀yin ni mo wà bíi ké, àti wípé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ẹ tún wá ń ṣe fún yín.
Olúwa mi, ṣé pé ẹ̀yin wá lẹ́wà? Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí.
Gbogbo ẹ̀ ní lọ yá báyìí. Àmọ́ má jẹ́ ọ máa pẹ́ kí n máa wá fojú kàn mí. Bẹ́ẹ̀ ni, ọmọ arúgbó ni ìjẹ́ wọn ṣàánú arúgbó. Wọn á ní mìbò náà bímọ tiẹ̀ tí ń bẹ ń bì kan. Sì bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ Ògèdèǹgbé.
Ògèdèǹgbé. Báwo wà?
Pé mo ló ṣe o. Ẹni tí ìrírí ti ń kó nǹkan ránṣẹ́ sí mi.
Èèyàn wà.
Àbó rí mi báyìí.
Èèyàn ní.
Lágbára lọ́wọ́ Olódùmarè nínú ayọ̀ náà dùnú èmi rẹ̀ náà fojú kanra wa. Ẹ káre, ẹ káre.
Àṣẹ ọ̀dà kò ní pẹ́, kò ní pẹ́ yọjú sí.
Aya mi yọ yọ.
Ilẹ̀.
Ó bìbí ọ̀sán, ó bìbí òru, yọ yọ. Káre.
Kò ní pẹ́ yọjú sí iṣẹ́ gbọ́.
Ọ̀dà o, ẹ rọra o, ẹ gbéṣẹ́ ńlẹ̀ kóòrùn tó kàtàrí o.
Ó dà o. Ẹ ṣé o.
Ọ̀dà bọ̀ o. Ògèdèǹgbé. N ò mójúṣe rẹ̀ sì ń pé wọ́n máa kó nǹkan ribiribi ránṣẹ́ sí mi. Wọ́n pẹ́ títí èmi rẹ̀ ó mọ́ra náà.
Wọ́n gbogbo ẹ̀yìn rẹ̀ sọ̀hún. Ẹlẹ́sìn ẹlẹ́bì ẹlẹ́bì. Ẹ ti jẹ́ sẹ́wọ̀n nìkan ni. Bí bá lè lu ọ̀rọ̀ pẹ̀kẹ́ yìí.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Ẹ̀yin ọmọ dáadáa, alálùbáríkà, ọmọ ẹlẹ́wà, Ògèdèǹgbé, ẹ̀tún ní ẹbẹ̀ ìwọ nǹkan o, ẹ̀ káàbọ̀, ẹ̀kú ìtọ̀nà, ojú òní tì yín, wọ̀n ní wáyé tì.
Àbí? Ẹ wá nu ẹ ṣeun. Ìyá, èmi lọmọ yìí ṣe tẹ́ da kúnlẹ̀ báyìí ní wẹ́kùn mu yìí.
Ó ṣe mẹ́wàá o. Ọ̀ṣọ́gun ọmọ tẹ̀ ń wò yìí o. Àṣẹ tí mú nǹkan jẹ máa ń láti wò mọ̀. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe fojú ọmọdé wò fúnra mi ni wọ́n yí ká sí inú. Gbogbo tí ó jẹ gbogbo tí ó ṣe mí lèmi ń ṣe fún. Àṣẹ mú nǹkan jẹ máa ń láti wò mọ̀. Ọmọ yìí padà ọgbọ́n eruku rẹ̀ gòkè ọ̀run. Àṣẹ tí mẹ́yìn jẹ́ tí wò mọ̀.
Ìyá, èwo náà tún ń pè mẹ́yìn jẹ, ṣẹ́yìn òróró ní àbẹ́yìn adìẹ?
Bẹ́ẹ̀ni,
Èyí ló ti wá yí òfin àwọn ọkùnrin. Ẹni tí wọ́n kíyèsí ní lọ́lọ́ tó bá lọ láàárọ̀ báyìí kó tó di ọwọ́ pé ọ̀run òwò yóò dé. Mọ̀ tó ń ká ilẹ̀ tí ń ṣúbọ̀ díẹ̀díẹ̀ àṣẹ kẹ̀kẹ́ mórí. Ìgbà tán wá tó sọ fún mi pé láàrin aginjù ọkùnrin tó pọ̀ bìbà kódà wọ́n náwó orí rẹ̀ tì. Bẹ́ẹ̀ ṣe fi òfin òun rè tá bá fi sí iwájú, wọ́n fi sí lẹ́yìn, wọ́n fi sí ọmọ yìí. Ntàgbàlagbà ò lè jẹ́ ti irun jẹ. Irun jẹ bí gúgúrú bẹ́ẹ̀ ní ṣe gúrúrú gúrú irun jẹ.
àmọ́ ìyá ṣáájú ohun gbogbo ẹ jẹ́ ó dìde.
Àní etí mi kún.
Ìyá, ṣé ẹ ti gbàgbé yín? A jẹ́ pé ọkàn yín ló fohùn. Níjẹ̀ẹ́ta ni mo wá bá yín, mo sọ̀rọ̀ kan fún yín, mo ní tó bá di àná òde yìí, èmi àtọmọ ìyá àjọ lọ pàdé ọ̀dọ́. Ọmọ yóò rìnrìn kùnrin, kò sì rìnrìn ẹ̀yà. Àti pé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ jọba tuntun nílùú wa ẹ̀nà. Ìdínú tá a fi ń ṣèpàdé lórí báwo ni ilé yìí ó ṣe máa gbòòrò tí ó ṣe máa dá sí i, ìdínú.
Ọkàn sọ bẹ́ẹ̀ ni lóòótọ́ lọ sọ fún mi ń jẹ̀ta. Àmọ́ àwọn ò rí ọkọ wa mú. Kàdá fúyà.
Pẹ̀lẹ́.
Ìyá ìyá ìyá
Ìyá, ìyá ẹ mọ̀ ti dàgbà.
Kàdá fúyà dáadáa. Ìyá rẹ lọ́jọ́ kò jọ bàbá rẹ ọmọ tèmi. Nítorí nǹkan ṣẹlẹ̀ ó wá sẹ́nu bẹ́bẹ̀ yẹ́yẹ́yẹ́.
Ìyá ẹ sá mọ́ bínú. Ẹ mọ́ bínú ìyá.
Ọmọ wọlé rẹ̀ yí ká mi.
Ìwọ náà ìyá ẹ mọ̀ náà mọ́ ọmọdé lọmọ yìí.
ẹ wo ìyá, a mọ̀ ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọdé yìí. Àmọ́ o, ohun tèmi kàn fẹ́ wí fún yín ni wípé ìpàdé ọ̀dọ́ ò tí ì tán báyìí o, ìpàdé sì kù o. Torí lẹ́yìn ìpàdé ìpàdé ni, lẹ́yìn ìpàdé ìpàdé náà ló tún kàn.
Ìpàdé ló tún kàn. Ìpàdé ìtúnu.
Ẹ wá gbọ́, mo fẹ́ wí fún yín báyìí kẹ́ ẹ mọ̀ mọ́lẹ̀. Láti àsìkò yìí lọ, Ẹ̀yin lẹ́wàá jẹ́ ìyá ẹgbẹ́, ìyá àṣàlẹ̀ àwọn ọ̀dọ́.
Ẹgbẹ́ àwọn ọ̀dọ́.
Kò yẹ wọ́n tún wá gàdọ̀ ni.
Kódà yín ò ní kọ́kọ́ o, bàbá fẹ́ ṣèpàdé ọ̀dọ́ yín ní láti mọ̀ ṣèpàdé.
Láti wá mọ̀ sí pàdé.
Iṣẹ́ mi wá gàdọ̀. Ọ̀dà ẹ̀yin ọ̀dọ́ ẹ̀mí ṣìṣe.
Ìyá.
Àṣẹ,
Àṣẹ o.
Ọkàn yóò balẹ̀.
àṣẹ.
Ọ̀dọ́ náà ní mú gbòòrò dùn.
Bẹ́ẹ̀ni. Bákú ṣe ń ṣe náà lọ ṣe ń yọ.
Àmọ́ pé ẹ ǹlẹ́, wọ́n ní ẹni àwa lọ ọ̀nà rà kò ẹ wá ọ̀rọ̀ kan tiẹ̀ wà tí mo fẹ́ lò.
Dúró jayé.
Ẹ má bínú o, àwọn Yorùbá ni wọ́n bọ̀, wọ́n ní ìgbà míì máa ń wà ọ̀rọ̀ wà kò ní sáyè, ìgbà míì sì wà ayé wà kò ní sọ̀rọ̀. Àmọ́ adúpẹ́ lọ́wọ́ Elédùà pé méjèèjì ni ó wà lénìí. Bí mo ṣe máa ń rí ọ́nù lu mo wò pé Elédùà ló ṣẹ̀dá ọmọbìnrin tó dáa tó báyìí. Ọ̀kúrú jù, ọ̀gá jù, ọ̀sanra jù, ọ̀tún pẹlẹngẹ jù, ọkàn sáà wà. Mo wá fẹ́ fi ọ́ ṣe, mo fẹ́ fi ọ́ ṣàyà. Ìwọ kan sọ̀rọ̀ kí lọ káwọn ẹbí mi wá láti ìlú wa, ká sì wá ṣe mọ̀ mí mọ́.
Dúró jayé. Ṣó ṣe rí mi nù lù ni?
Ẹ̀yin ṣe rí ọgbà tí ọkàn mi tó.
Dákun dúró jayé, mi ò lè fẹ́ ìwà rẹ̀ lásán lásán. Tó bá tiẹ̀ wá jáde lásán ni kò bá má dùn mí.
Ẹ dákun má bínú. Ṣé tọ́ba wa ń kọlà nídìílé wa nísìn, ó ti wá túmọ̀ sí pé obìnrin ò gbúdọ̀ fẹ́ wa mọ́?
Dúró jayé, èmi ò dárúkọ là o, mo kàn ní
Wọ́n yóò rí mi. Pé nínú ọ̀gbẹ́ni ó ṣe débi ẹ ṣòkòtò bàbá rẹ ló wọ̀. Ara rẹ ò yá. Níwọ̀n kan tó dàbí kùkùté igi oko tí wọ́n gé kù. Ṣé torí pé mò ń tàn lẹ́ẹ̀kan pé ọ̀kúrú ọ̀gá jù kúkúrú rẹ ò dáa.
O ṣeun.
Ọ̀dà gbogbo nǹkan ló kúrú lára rẹ. Kí ni? Ṣé èmi máa ń pọ́n lé mọ̀, èmi máa ń sẹnu dúró torí pé ọkùnrin, ipe torí pé ọkùnrin kan fẹ́ jẹ kínní ni. Èmi lò wọ́n bá wí ni wọ́n ti báyìí. Mo rò para rẹ ò yá. Ọkùnrin wèrè wo ní kọnu sí wọ̀ yìí?
O ṣeun.
Ṣé téèyàn bá tẹ̀ wá jẹran kéèyàn jẹ ọ̀pẹ, kéèyàn bá jẹ pọ̀lọ́ kó jẹ ètò lẹ́yìn.
Dákun wá máa lọ.
Sọ ọ̀pọ̀lọ́ tiẹ̀ láwa sọ kí ni?
Dákun wá máa lọ. Tí ò bá lọ, ìwà pàǹkẹrẹ fún ọ ni.
Ẹ mo rò para rẹ ò yá. Níwọ̀n kan tó dàbí kíní ìlú dágúró tí bá gbígbà tí wọ́n sì kúrú jù báyìí lọ. Ọ̀yàwó sílé, ọwọ́ ajẹ́rù rẹ̀ ó dùn, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké, ọ̀rọ̀ náà dùn, ọ̀rọ̀ náà dùn, ó fẹ́.
Dákun wá máa lọ, kó sì lọ, kó sì lọ rádaràda, kó sì lọ, àní o kó sì lọ rádaràda òsì. Ó rí bó ti rí.
Ìwọ tí ẹ lọ bí tí ń lọ mọ́. Ìwọ kan tó ní sẹ́tọ̀ mẹ́ẹ̀dì ẹ̀ fà yìí.
Ẹ̀gbin gùn. Wá sí. Ẹ̀gbin gùn amúṣidá ní ẹ̀hán ọ̀jẹ̀. Ṣérùwọ̀ ìníwà fi sọkọ òrí.
Làbákẹ́ àbúrò rẹ̀.
Ìyá mi ṣe bẹ́ẹ̀ náà mọ̀ ọ̀rọ̀ Làbákẹ́. Làbákẹ́ fẹ́ràn eré pọ̀, bá ti ń bọ̀ lójú ọ̀nà ló ti pàdé àwọn rẹ̀. Làbákẹ́ ti ṣeré lọ.
Ara àbàjẹ́ kan táwọn iná nù. Ńgbà mo jọ rẹ́yìn méjèèjì ṣe tó wá lóhùn dúró sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ń ṣeré sọ́ọ́rí pọ́ bàjẹ́ ìní ó bà mí.
Ẹ má bínú ìyá mi.
A kún wí fún yín kẹ́ ẹ lè gbọ́n ẹ kú gbọ́ngbọ́n ọ̀hún náà.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ìyá mi.
Lálọ́
Ìyá mi.
Ìyá wa.
ẹ ra o.
Ìyá mi. Ọkọ àfẹ́sọ́nà mi. Kíyà mi, kíyà mi.
Ẹ kú òwúrọ̀.
Ẹ ní ẹ dìde má dáwọ́ lé tẹ.
Ẹ ǹlẹ́ ìyá wa. Ẹ ǹlẹ́.
Ẹ dákun mò ń bọ̀ wá. Ẹ mọ̀ bínú, ẹ mọ̀ bínú.
Ìyá mi.
Lálọ́ ń pé, lálọ́ ń pé, dákun sọ mọ ohun tó ń ṣe sá. Nígbà wo tún gbé ayé bòròró yìí tó tún gbé wá tó ń sọ fún mi pé òun lọkọ rẹ̀, níbo ló fògèdè ń gbé sí?
Ìyá mi, Ògèdèǹgbé, ọkọ mi, òótọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n ìyá rẹ̀ ò lè fi lè fẹ́ o.
Ìyá Ògèdèǹgbé ò lè ju òfin òsì sọ fún mi látijọ́ yìí, ó sì ń jó ń gbé suwá tí mò ń gbà tó ń fún mi lówó ń gbogbo ìgbà, ọmọ òun sì sọ ọmọlúàbí o.
Ìyá mi, oúnjẹ ọmọ lẹ̀ ó jẹ. Ṣé ẹ rí bẹ́yìn ṣe nífẹ̀ẹ́ Ògèdèǹgbé? Bó bá jẹ́ bẹ́ẹ̀ nìyá rẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi náà, ọ̀rọ̀ ó mọ̀ ṣe sọ. Ìyá Ògèdèǹgbé ò nífẹ̀ẹ́ mi, kì í tiẹ̀ fẹ́ rí mi. Bí n bá lọ lé wọn bí pàjáde ni. Ṣé ẹ̀sìn lè tí mo mú wá yìí? Bí n bá ti délé wọn báyìí, ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá báyìí wọ́n fi mọ oúnjẹ fún mi.
Kò burú, ìwọ ló lọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀, ìwọ ló mọ bóun ṣe rí ibi tó sì máa rùn ẹ́ lọ́rùn. Lèmi náà ń gbàdúrà lọ́dọ̀ Elédùà kó lè rùn lọ́rùn.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe ni, ẹ bá ti ń jí wákàtí wákàtí kẹ́ ẹ máa sọ f'Elédùà pé ibi ìrọ̀rùn tí ó bá ń kalẹ̀ ní kẹ́lẹ́dà mi ṣe lé.
Ọtí wí báyìí, àrùn sì ti rọ̀ mí, Elédùà náà sì ti fọwọ́ sí kò burú tí mo fẹ́ mọ̀ náà nù.
Ẹ ṣeun, ẹ ṣeun, kẹ́ ẹ ṣe dáadáa sí mi. Nǹkan bẹ lọ́wọ́ rẹ̀.
Níbo ti sọ ní owó ń bẹ lọ́wọ́ rẹ̀ bí tó gèdè ń gbé.
Ń bẹ lọ́wọ́ ìṣẹ̀kẹ̀rẹ̀ ni. Ó ló lọ́jọ́ Ògèdèǹgbé lọ. Ògèdèǹgbé á ló lọ ni. Ṣe léyìn. Ìyá mi owó ń bẹ lọ́wọ́ eléyìí já.
Elédùà ó bá mi sìn ọ́ lọ.
Ẹ káwọ̀ ya wa. Àná mi o. Lálóńpé ti ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Ṣé ẹ mọ̀ páwọn ọmọ ọ̀sìn á gbọ́dọ̀ fojú sílẹ̀ bẹ́wọ̀n ká má máa bá wọn fojú wo bọ́n ṣe fẹ́ rìnrìn ayé wọn. Àwọn sì ló mọ ohun tó ń wù wọ́n. Sọ̀rọ̀ mi yé yín, àmọ́ ti ṣàlàyé fún mi ní ìsìn. Ṣé ẹ rí nǹkan kan tí wọn ò bá yín sọ ni wípé Lálóńpé òun sẹni tí yà ń jẹ o. Ọwọ́ ìyàwó gbọ́dọ̀ bá ọmọ mi ohun tó lè mú ajá mi torí yín ọ̀kan mi.
Ìyá wa, màá bá yín tọ́jú Lálóńpé púpọ̀ torí ìfẹ́ tí mo ní sí Lálóńpé kò láfiwé. Mo fẹ́ràn rẹ̀ púpọ̀. Kó tó tó bí òṣùpá 6 sísìn, Lálóńpé yóò máa tàn bíi díngí ni tí àwọ̀ rẹ̀ ó wá jáde bíi tọmọ tuntun.
Yíyún ni pé àwọ̀ rẹ̀ ó tún jáde ju bó ti ṣe wà yìí lọ. Inú mi ó dùn, ẹ sì lọ́ra yín pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
Kódà kẹ́ ẹ lè bá a mọ̀ ipe yín bá yín tọ́jú Lálóńpé mo ti dira wá. Ó ní ìyá wa.
Àna gidi ni yín lóòótọ́. Ó fi wọ̀n dájú pé ẹ bá mi tọ́jú rẹ̀ dáadáa. Elédùn ò sì bá mi ràn yín lọ́wọ́. Kódà ẹ bóbìnrin àbíró, ẹ bọkùnrin àbíyè. Èṣù bí èèyàn, èèyàn bí èso mà ní wọ̀nyí láàrin. Ẹ jọ máa kọ́ ọmọ olùbọ́ ni.
Àṣẹ.
Lálóńpé kí rè wọ́n wí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀.
Èmi ni wí, èmi lọ bá o.
Wọ́n ní Sùmọ́lá lọ ń tẹ̀lé ọmọ bàbá onígọ̀bì.
Kò yí ọ ni, kì í ṣe Sùnmọ́là, ó kọ bàbá rẹ̀ ni. Ṣùgbọ́n àyànfẹ́ gangan ló kọ rẹ̀. Ẹ olólùfẹ́ mi.
Ṣé ọ wàá fi èmi ògèdè ìgbélẹ̀ ọ̀yọ́ lè fẹ́ tí ń wò bìnàbìnà bí àbíkú ọmọ yìí.
Bí ìbá ṣe pópò nù ni ọ. Nígbà tí wọn náà sọ ọ ní ìfìwò ògèdèǹgbé lẹ̀, ọlọ́mọdé fọ́gèdèǹgbé láyé mi.
Lálóńpé dákun fi ilẹ̀ jẹ́ ń bọ́ fún lésì ọ̀rọ̀ rẹ̀. Lálóńpé, ìmọ̀ ló ti rí lèyí tó dàbí ìnàkí.
Ìnàkí náà ni lágídò bá bọ̀ ọ̀bọ.
Lálóńpé ọmọ lọ. Yóò wèrè ti ṣe mí báyìí. Lálóńpé kọ́ ni.
Ó bó ní kọ́ọ̀bì náà ní kọ́ọ̀bì.
Ìyá Alálòpé, mo mà rí èèmọ̀ lọ́nà ọjà lónìí.
Èrò bíbà bí wọ́n ṣe péjọ ni, ṣùgbọ́n gbà tí máa fi yọjú síbẹ̀, Ògèdèǹgbé mọba ó ti mutí yó, bí ṣe ń bì ní tọ́ ara, ó sì ti forí kù. Sọ wá mọ ohun tí mo fi wá ń sọ fún ọ ni pé dídìde tí ọ̀rá bàbá dìde, ariwo Lálóńpé nípa Lálóńpé ni o, Lálóńpé ni o, Lálóńpé ni o.
Ọ̀rẹ́ mi dákun, kí ló pé Lálóńpé mi, kí ló lọ́mọ mi ṣe?
Kò yé mi.
Tó fi mórúkọ ọmọ mi mẹ́nu. Nígbà tóun àtọmọ ti bẹ̀rẹ̀ lóòótọ́, wọ́n jọ ríra wọn, wọ́n sì náà wọn ò fẹ́ra wọn mọ́. Ọmọ sì ti rẹ́ni tóun ó ti lóyún fún, kí wàá lára orí burúkú ọmọ mi ti ń pariwo kiri àárín ẹ̀. Ṣé kò yẹ kó fẹ́ sórí ibú? Àbí yóò fẹ́ mu tí òun kú ni?
Ìyá mi, ẹ dákun, ẹ dákun, ẹ sáwọn ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ìsórí mi ni ó ti bẹ̀rẹ̀ ni, àbórí mi ni ó parí sí. Yín ayé yìí láti bá a, béèyàn bá fẹ́ yẹn yẹn ó sì bí èèyàn bá fẹ́ mọ́ tí kò fẹ́ mọ́ náà nu. Àmọ́ ìyá mi, sẹ́ni bí ṣe ń pariwo mi láàrin ọjà, yìí lọ lé wọn, yìí lọ rè pariwo lé lórí.
N ò ránṣẹ́ o, n ò ránṣẹ́ sáàrọ̀ àfilẹ̀, ó ń ṣẹlẹ́yà ayé rẹ̀ lọ́nu, jọ máa ṣẹlẹ́yà. Orúkọ rẹ tó fi mẹ́nu yóò dá dúró. Ó fẹ́ ṣẹlẹ́yà ayé ni ó ti ṣe láàrin ọjà. Nígbò tí ẹ̀ kọ́kọ́ máa mú àárín ọjà ló ti mú bọ̀, ló ti mú. N ò gbọ́dọ̀ rí ẹ̀ ń bẹ̀. Àmọ́ ní tiẹ̀ o, tí ò máa rẹran lọ́dọ̀ tèmi.
Ayé mi tèmi wá bàjẹ́ po báyìí. Lálóńpé àtijọ́ sábà yìí ó Lálóńpé. Àìjọ sábà yìí pọ̀ pé mi dídàjì ọ̀nà. Ó sì padà lẹ́yìn mi ó. Lálóńpé.
Ògèdèǹgbé.
Ìyá mi.
Ẹ gbà mí o. Ó jókòó kalẹ̀ ń bẹ̀ òun ronú. Ṣé lè rí ọ̀rọ̀ ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àbí ìpabẹ́ Lálóńpé àbẹ́mi wọ́n ń pè yìí náà ló jókòó ranù kalẹ̀ ló ń ronú sí. Ọmọ tí Mùsù ti parí ọ̀rọ̀ rẹ̀ tọ́lọ́ máa nu. Torí rẹ̀ ló ṣe jókòó kalẹ̀ ló ń wa ẹkún mu. Ó tiẹ̀ ti dáa. Sórí, ó sun ẹ̀jẹ̀ bàbá ẹkún. Léètọ́ ọ̀ra wọlé yìí, ìwọ ń sunkún nítorí abo. Ọmọ ẹni ìbámọ̀ jọ ni àbámọ̀ yọ o. Ń bọ́ mo ti rí ìwọ ọmọ ìgànná. Ní ọmọ tẹ̀mí ti sọ fún ọ pé wọn fẹ́ rí pẹ̀lú rẹ mọ́, tọ́lọ́dúnmọ̀rẹ́ sì bá ń yà yín, tó wọ́n sunkún orí burúkú ní àyín. Bóyá lọ mọ̀ wípé bí èèyàn bá torí abo kan tó kú, ẹgbẹgbẹ̀rún abo ni ó tọ̀ sétí kò tó bí wọ́n bá sin sí báyìí, tí ó tún fi tọ̀ sán lẹ́nu nù dáadáa. Olópònú aláàbọ̀là ká fọ́fun gbẹ̀mú ni ọ́.
Ẹ wo ìyá mi,
Ìfẹ́ tí ń bẹ láàrin mi àti Lálóńpé kọjá ohun tẹ̀ ń wí. Ìfẹ́ ní bá mi jà. Ẹ wò
Ìfẹ́ ni ìfẹ́ ló méyàn méjì gbénú ilé.
Ẹ dákun, ẹ tẹ̀lé nǹkan lọ lọ́dọ̀ àwọn àna mi. Kẹ́ ẹ wá lọ bá ń bẹ̀ wọ́n, kọ́mọ̀ gbà Lálóńpé lọ́wọ́ mi.
Eyín náà sì dáa o, òkúkú lè bá ń sọ̀rọ̀ tì. Igbó ni á wá lọ.
Bẹ́ẹ̀ bá lè já lọ báyìí, ìyá mi yóò fi dá.
Ká lọ ní ìsìn.
Bẹ́ẹ̀ ni ìyá.
Orí rẹ ti burú. Ó burú bí eégún tí ń léwé. Tó o bá súnmọ́ mi tí n bá fi àǹkùlé ọwọ́ tí n bá fi sún ọ lẹ́nu dànù. Wo ó ṣe bára lọ san pọ̀ ni. Kẹ́mi ọ tẹ̀lé ọ, mọ́ ti tẹ̀lé ọ. Orí burúkú tó ń rìn kì èmi tó ń rìn ìyá ń tèmi, èmi ọ tẹ̀lé ọ lọ bẹ̀. Ṣé fẹ̀kàn tẹ́lẹ̀ náà sẹ́mi fọwọ́ sọmọbìnrin ọ̀hún pé kó fẹ́ ni? Kẹ́mi ọ wá tẹ̀lé ọ lọ. Àbí agbọ́rọ̀ pònú ti ń sọ lẹ́nu. Bóyá obìnrin tán lù ú, bóyá ò lè rí ìyàwó tiẹ̀ míì. Orí rẹ̀ tí ò pé yóò pè ń bọ̀ bá ya.
Ìyá mi ọmọ ń lọ ni.
Irọ́ wọn lọ, mo dúró.
Mo dáhùn. Tèmi wá bá mi báyìí, àlá ló ń gbé. Ọ̀ lè fọ́ kankan o, èmi rẹ lájọ fẹ́ra wa o. Àjọ fẹ́ra wa ni wa. Àjọ fẹ́ra wa ni o.
Ta ló ṣe bí tó pa Gbàdámọ́sí máa lójú báyìí? Níbo ni kú ìtì wa? Àwọn èèyàn máa burú o. Èèyàn ní kanú o.
Ẹ wo, ìyẹn kọ́ ló kàn o. Ẹni tó palẹ̀ òkú mọ́, òun ló bá àṣírí òkú o.
Kò tí ì dè má rò kú ọmọ lọmọ èyí sì kú. Ó pè rọrọ ni. Ó gédéǹgbé. Wọn náà mọ ìtukú.
Ẹ bá ti gbọ́ náà nù pókú.
Ẹ ti lè kú, ó pè rọrọ ni mò ń bọ̀.
Ní ìpín rọrọ kẹ.
Gbádà. Gbádà. Gbádà.
Ṣé bá a ṣe wá ní rí Gbàdàmọ́sí mọ́ nínú ìlú yìí rèé?
Ẹ wo, ẹ má jẹ́ aṣọ àtótónu kankan. Ẹ jẹ́ á gbìyànjú ká lọ fi ilẹ̀ bo Gbàdàmọ́sí láṣìírí.
Àṣírí àtú. Àṣírí ẹ̀ máa tú. Àṣírí ọ̀tà máa tú nínú yìí. Ẹ yẹ wá o. Ẹ yẹ wá sí o. Ẹ gbà wá o. Ẹ yẹ wá o.
Dúrójayé dákun, níbo ló dà?
Níbo ló dà? Irú ìbéèrè wo ló ń bí mi? Ó dà o, tó bá yẹ pé o fẹ́ mọ ibi tó dà ni, tí ilẹ̀ yìí ò bá gbèrú mọ́, ń ṣàgbàlẹ̀ bòmí lọ. Àti pé mo wá sọ̀rọ̀ ajé lu yìí ni, ṣebí ìlú kan mo ti wá, ẹ jẹ́ n padà lù mí, ẹ ń lọ lù mí ni. Àbí ṣé kò tó torí ikú tí bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ yìí, wọ́n sì ní kí ojú mọ́ rí bi. Gbogbo ara báyìí sá ni ẹ lògùn ẹ̀ ni mo fi wò pé tọkó tó wá di pé kú wá lá olúwa ẹ̀ jẹ, kí n tètè ya gba ìlú mi lọ. Tán bá lé mi ńlẹ̀, wọn ò lé mi nílùú tí mo ti wá.
Ó dáa, mo fẹ́ lè béèrè méjìlá lè máa béèrè lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ wù mí kí wọ́n fún ẹ kí dá mi lóhùn tí rí tí. Ṣọ́ngbọ́n kí dá mi lóhùn tí rí tí. Ìbéèrè alákọ̀ọ́kọ́ lè wí pé ṣé ọrọ̀ ajé ìlú yìí ni ò bá ẹ lọ́wọ́ mu mọ́ ni? Ìjẹ́ kí wọ́n fún ẹ máa ṣiṣẹ́ tó rówó gbà ni? Àbí ọ̀rọ̀ kú tí ń pa ọ́ lọ̀tún tí ń pa ọ́ lọ̀tún ìjẹ́ kí wọ́n fún ẹ fẹ́ fìlú yìí sílẹ̀?
Ọ̀rọ̀ kú yìí ni. Ṣé èèyàn wà torí pé èèyàn fẹ́ sọ̀rọ̀ ajé ni kí èèyàn kúkú dànù?
Ẹ nǹkan ẹran mọ̀jẹ̀lé, ẹ dákun, ìbéèrè méjìlá tó o fẹ́ béèrè wọ́n ti pọ̀ jù. Ìbéèrè kan ṣo lèmi ó béèrè. Dákun, Dúrójayé, eke ni nǹkan tí ń lé ọkùnrin lu ìgangan? Àbí ẹyẹlé ò sáà ní bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí.
Ìyín jẹrí, ìyín jẹrí. Torí pé àjọjẹ àjọmu ni kéèyàn wá kú. Àti pé ṣé èmi jẹyẹlé ni? Èmi sá ṣẹyẹlé. Èwo lẹ yẹlé bó ń lè jẹ bó ń lè mu ọ dọjọ́ kó yẹrí. Ikú la pé ó wá dàbí ẹ̀kọ́, ó dàbí ìgbà.
Sórí ìwọ fúnra fúnra ẹ̀ mo lọ́rọ̀ lè máa bẹ́ẹ̀ sọ tá a bá kò níbí. Ó ṣe jẹ́ ọ̀rọ̀ ẹyẹlé ni ìwọ fúnra ẹ̀ ló fi ń wọ̀rọ̀ fún. Sórí bí èèyàn bá kọ̀ ní bá sá fúkú nínú ìlú yìí, ìgbà olólùtọ̀ ń fúnra fúnra ẹ̀ ò ní kú là. Àmọ́ kó tó di bẹ́ẹ̀, èmi àti ẹni gbólóhùn jẹ́ ká ríra. Wá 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 jẹ́ rí ẹ. Èmi ò ní kó máa lọ. Àmọ́ sórí àjọ àdákú tá à ń dá, ṣé o mọ̀ pé ó jẹ́ méjìlá? Gbìyànjú kó fún mi ní àjọ méjìlá yẹn kó tó di pé máa fi yìí sílẹ̀. O mọ̀ pé èmi ni mo ṣe lè dúró bú ẹ.
Ẹ bó lọ ti ń sọ̀rọ̀ báyìí. Ṣé kò nílùú tí ń lọ ni? Ṣé tí dọ́tí bá ti rówó kí wàá gbà tí kò bá ti pa yín tán? Tí kú bá sì ti pa yín tán, àmọ́ ẹ mọ̀ gbà lọ́rùn. Irú béèrè òsì wo tọrọ kọ́rọ̀ fún mi lọ.
Kí ni káwọn alájọ wa sọ?
Sọ́wọ́n gbẹ̀rù lọ́wọ́ mi.
Dúró.
Dúró. Ẹ ṣe dandan náà fi gbẹ̀rù lọ nílùú.
Dúró.
Dúró. Dúró.
Kẹrẹ mọ́jẹ̀lé filẹ̀ filẹ̀ di ọmọ lọ.
Ní ẹ kí fi ta nílẹ̀? Máa gbowó yẹn nísìnyí.
Wo owó òun jẹ́ ọmọ fi kúkú lọ kó mọ fi kárùn lọ kúrú wa.
Kí ni? Ta ni?
Kókó kú lọ, kó kàrún lọ. Ọ̀ya.
Ikú ò ní pa wá nílùú ìmọ̀ máa lọ máa lọ máa lọ.
Àṣẹ.
Ọ̀ ní kú re.
Máa kúkú lọ kúkú lọ.
Mo ti fi kú àtàrún lẹ̀ fún yín. Mo ti fi kú olórí burúkú.
Kúkú lọ.
Mo ti fi kú àtàrún lẹ̀ fún yín.
Kúkú lọ. Kárùn lọ.
Èmi ní kéèmí kó kú lọ.
Kárùn lọ.
Yín lẹ sọ́dọ̀ Ọ̀rúnmìlà, èmi ní kẹ́mi kó kú lọ. Ikú tí ó pa gbogbo yín tọ́mọ.
Ọkọ mi ò ikú ò ṣe dáhùn sọ fún mi.
Àjíkẹ́ ọ̀rẹ́ mi, dákun má ro jìnnà torí tá a bá ro dúdùn fún àwọn ọ̀rọ̀ adé ègùn. Tó bá rò látẹ̀ní dọ̀la yìí ò ní kápọ̀ bí ó ti tó ọ̀rẹ́ mi, ó ti tó.
Ṣé bí kú ti pani náà rè?
Ẹ lẹ́ o.
Ọkọ mi ò.
Ẹ gbọ́, kí ló ṣàkàbí?
Àbọ̀lóye, bá a ṣe bìíní náà lò, èmi àtàkànbí la jọ ń lọ. Bá a ti ń lọ, ṣàdédé ní kíní ọ̀hún wara rẹ̀ ń wò mọ̀. Ní bá ń gbé pìpìpìpìpì, Àkànbí Àkànbí gbà ń mú dúdúdú. Pọ̀ ti gbẹ́mi mí nu o.
Kí ló pa? Nílùú iná. Ẹdun ọmọ ń dà ń bọ ẹgbẹ́ síbẹ̀ kókó ẹ̀.
Ìgbà tí a béèrè yín, wọ́n ní ẹ̀sìn lépa ìrìnrìn àjò. Bá ní ọ̀dà káwọn ọ̀dọ́ tó kù kọ́ lọ rèé filẹ̀ bó láṣìírí.
Wọ́n ní n ò sí nílé. Àwọn ọ̀dọ́ ìlú Ìlọrin ṣe ọmọ lẹ́yìn mi. Kì í sọmọ mi lẹ́sìn, kì í sọmọ mi làwọn ọ̀dọ́ ìlú ìsìn.
Bàbá, bàbá.
Ẹ ti sàkànbí. Ẹ ti sàkànbí.
Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ ẹkú kọ́ lọ̀rọ̀ wa kàn báyìí. Ẹ sẹ́yìn rò pé Àkànbí tá a lè sin lẹ́yìn bàbá rẹ̀, tá a jẹ́ kí bàbá rẹ̀ gbọ́, sẹ́yìn rò pé kò ní dá wa lálẹ́ ni? Ẹ sì mọ́ níyànjú bàbá rẹ̀ jẹ́.
Kò lè di wàhálà. Bí bàbá rẹ̀ bá ń bẹ nílé, ṣé yóò bọ́ jẹ ni?
Àkànbí.
Ẹ rí ẹ̀yin ògbólí mi. Ṣe rí ìṣẹ̀lẹ̀ lè mi ṣẹlẹ̀ sí olórí ọ̀dọ́ wa Ọ̀kọ́ṣe, kò sẹ́ni lè máa ṣẹlẹ̀ sí torí tòun fún ẹ̀fọ́ ayẹ tí ò ní bara jẹ́. Ṣẹ́gbọ́n ẹni bá sì mọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olórí ọ̀dọ́ yìí kò ká olórí ọ̀dọ́ lára, kó lè tọ̀ fún ẹ̀fọ́ ayẹ kó gbé gbóngbó kó làmú ẹni bá wà ní ẹ̀gbẹ́ lórí tiriti. Àmọ́ ṣe rí ìmọ̀ràn kan lèmi fún mi fẹ́ gbà yín o. Ẹ yé ẹ má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ aburú yìí kí dà nǹkan míì sí yín lára o.
Ẹ má jẹ́rẹ̀ yóò dá nǹkan nílé.
Mo wọn ti ṣerú ẹ̀ṣẹ̀ máa mú jẹ. Mo náà ní ṣerú ẹ̀ṣẹ̀ mú jẹ. Àkànbí o, ilé lọ́ba àmọ́ fẹ́ wò dé. Ọ̀ọ́kán lọ́ba wà báyìí mo fẹ́ kó owó kọ̀rọ̀ yàrá ibikíbi tó bá wà kó etí rí ọmọ ìjà tó oníbodè. Jẹ́ kákàbí ó dúró sánú bodè. Ẹ̀yìn tí ó tẹ̀lé ó pọ̀. Èyí ti ṣe náà. Ẹ péjọ ẹ lọ rí túlé káká. Ẹ gbìmọ̀pọ̀ ẹ lọ rí dẹ́sà fèrègbòjò lẹ́yìn. Ẹ gbàgbé pé gbogbo ẹni owó lé ológbòjò gbogbo wọn pátápátá ni ó tún mọ́. Ẹ tún mọ́ lónìí. Ẹ lọ rí bá. Mo gbẹ́gbà kí paluwẹ̀ lẹ́ẹ̀kan oṣù. Gbọ́dọ̀ tí gí tọpẹ ní wèrè tún sọ tiẹ̀ hàn. Ọkọ̀ sẹ̀sì ayé náà kó tó dípọ̀ ọlọ́ọ̀rẹ́ ṣe tọrọ èmi báyìí ni mo sọ bẹ́ẹ̀. Alọ́lágadé fáwọ̀ ajẹgbọ́dọ̀ dàgbà àyè sádì gan lọ́pàá ní fọwọ́ àgàkà ẹ̀ mú alágẹmọ ìwòrì òwò ẹ̀kú eégún ògbúdọ̀ náà babaláwo njẹ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásán rẹ̀ gbiná.
Ikú ìdùn mi, àwọn gbẹ́dùn mi, ikú ìdùn mi, ikú ìdùn.
Olóyè ọ̀dọ́ òwúrọ̀ ṣubú o.
Olórí ọ̀dọ́.
Ẹbìlà.
Ẹ̀sùn ajá àjà wa.
Ẹbìlà.
Mo ní ẹbìlà.
Láti bí o ti rí.
Kí ni ṣe yín tẹ̀ lórí àjà? Ẹ̀yin ọ̀dọ́, mo mọ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ wo, nígbà tí wọ́n pè mí, wọ́n bá ní kábíyèsí o, mo ní o, ni wọ́n bá gbàgà fún mi. Wọ́n bá ní bàbá ẹ jókòó lé, mo bá jókòó báyìí. Mo ní mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ wo, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, tọ́ba ti ń kú, tágbà ń kú, tẹ̀ràn ń kú, tí kòkó ń kú, tí gbogbo nǹkan kú, èmi tí mo wà ń di ẹ̀rẹ̀.
Olórí ọ̀dọ́, lóòótọ́ la mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ ikú Àkànjí ọ̀rẹ́ yìí ó dùn yín torí ọ̀rẹ́ bí ọmọ ìyá ni. Àmọ́ yìí wọ́n wá sọ pé bó ṣe dùn yín tó kẹ́ wá máa mú ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ kẹ́ ẹ̀ mọ́ dì sórí ara yín.
Gbọ́dọ̀ sọ̀hún, mo lọ́kọ̀ mi, ọkọ mi, ọkọ mi, bó ṣe ṣẹlẹ̀ kọ́ ní mi. Ó tiẹ̀ dá báyìí, ọlọ́run tá à ń wá lọ ọ̀nà làákò. Àjàdí, ọmọ Làbákẹ́, ó ti tójọ́ mẹ́ta tí mo ti ń wá yín.
Ẹ dákun ẹ gbọ́ Gèdèǹgbé, kí ló dé tẹ̀ ń wá kiri? Sọ́pà sọnù ni.
Ẹ̀yin àbá ń kà yín lè yín ẹ̀ pé.
Bóun lè ṣe mọ́ ń sọ̀rọ̀ báyìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ohun tí mi ò fẹ́ sọ. Nígbà tí èsì pa ń jà tẹ́lẹ̀. Nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín la ló ń pè ní.
Ẹ dákun, kí ló ṣẹ̀gbọ́n mi?
N ò pé nǹkan kan ṣe Lálóńpé. N tó ṣẹlẹ̀ ni pé gbogbo yín náà lẹ mọ̀ tẹ́lẹ̀ pé Lálóńpé aya mi ni. Àmọ́ nísìnyí ó ti lọ lè bá ọkùnrin burúkú kan báyìí tó dàbí ara báyìí, òun ní ń tẹ̀lé káàkiri. Mo wá gbọ́ pé èèyàn ti fún lóyún. Ohun tí mo wá fẹ́ kẹ́yìn ọba ṣe ń bẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ bá ń bá Lálóńpé ẹ̀gbọ́n yín sọ̀rọ̀. Bóyá bẹ́ẹ̀ bá ń bá sọ̀rọ̀, ó lè jẹ́ kí n ra abuké tẹrùtẹrù bó ṣe wà nù oyún ká mọ̀ fẹ́ ra wa lọ. Àbí kó jẹ́ pé tọ́ba bíi tí ó bí fún ọkùnrin o, kó padà wá bá mi, kó wá bí tèmi fún mi.
Ẹ̀gbọ́n Ògèdèngbé, ẹ ní làákàyè, inú yín pòpọ̀. Tó bá yẹ kí wọ́n ti ń ṣe ń létí inú tẹ́ bá máa ń ra búkẹ́ tẹrùtẹrù ń létí àwọn èsè báwọn.
Ṣé ẹ rí ẹ̀gbọ́n Ògèdèngbé ń tẹ̀sán kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ ó dá ọ̀rọ̀ yín ti yé mi. Mo mọ̀ pé inú ní ń bí yín àbí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣèbí ẹni tó bá mà ti wáyé olúnàgùn, òun náà ni ó mà ti lẹ̀. Ẹ fi mí lẹ̀, n ó rí Lálóńpé fúnra mi.
Máa kọ́ tì lọ.
Ó sì ra abẹ́rẹ́ Aláìníṣẹ́ ti ń tagi oko.
Ó ní dáadáa. Ọ̀rọ̀ ń dùn. Ó ní má gidi bí ẹrú olè kò ní dáa fún ọ.
Ẹ̀gbọ́n mi ẹja lọ jẹ.
Èmi kọ́ gbogbo ètò ìsàn àpárá rẹ lọ ń sọ sí. Ọ ò lè dójú tì mí láàrin ìlú. Torí ẹni bá lójú lójú tì èmi kànáà tó fi dójú tì mí fi ìlú ilẹ̀ fún ọ ni.
Ìyá mi, ẹ dákun.
Èmi.
Ẹ dákun, ẹ mọ́ lọ ìyá mi.
Èmi kọ́. Ọba mi wí gbogbo ètò ìsàn àpárá rẹ lọ ń sọ sí. Èmi ò fi inú ilé ilẹ̀ fún ọ ni. Kó o tó bà mí lójú jẹ́ yìí fi lé ilẹ̀ fún ọ. Torí ẹni lójú lójú tì. Bẹ́ẹ̀yàn bá mọ̀ ń tọrọ ọmọ lọ́wọ́ Olódùmarè, ọmọ yẹ kéèyàn ọmọ yànnà náà rẹ o. Kó Olódùmarè ọmọ fún yàn lọ́mọ tí ó kò yàn sí yọ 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 ìwọ nìkan ni.
Ẹ dákun ìyá mi.
Kíni dákun kíni? Èmi ló ń bá wí ọjọ́ bẹ ẹlẹ́dàá rẹ kọ́ ọmọ bẹ èmi ò fi lélẹ̀ fún ọ. Èmi ní tìjú ń tèmi bí wọ́n bá ní tìjú. Ọ̀wá ń ṣe rán dandan kí ọ̀ ń ṣe rán rán kí èmi. Ó tó gẹ́. Ètò dójú tì mí ń tó láàrin ìlú. Èmi ní tìjú ń tèmi bí wọ́n bá ní tìjú.
Ìyá mi. Ìyá mi. Ó tán. Ìyá mi tún fi lélẹ̀ fún mi. Kí ni wàá ṣe báyìí o? Àmọ́ o, aláàtìṣe mi ni ó mà ti ṣe ara rẹ̀.
Lálóńpé wò mí, oòrùn ló ti fọmọ yọ yìí kó tó di pòrùn yìí ó kàtàrí tètè lọ bí mo rùn tó gbọ́, wọn ò fẹ́ kọ́ ọrìn inú òrùn.
Ẹ̀dá wà lọ́nà lákòó. Lákọ̀ọ́bí. Alẹ́ ọ̀rọ̀ lànà o, ọ̀rọ̀ lànà.
Lálóńpé ó yá.
Orí inú.
Aya mi, káre, arẹwà. Ẹ mọ ìlú àìwọ.
Ọlọ́ntì ojì o. Dákun Ògèdèngbé, ṣé wọn ò sọ fún ọ pé kó má dé yìí mọ́? Ẹ̀mélòó mo fẹ́ pè é kó wọn ò fẹ́ rẹ́sẹ̀ rẹ́ yìí mọ́.
Ee, dákun àná mi, èmi mo ṣe ọ́. Má ló ń tọ́ ṣe, gbogbo ìgbà ni má bá wí lóòótọ́ èmi kìyà rẹ̀. Àmọ́ àwọn ọmọ kan wà tó jẹ́ pé àfẹnubí tó wúlò gàfà bẹ́ẹ̀ bí lọ́mọ ìwúlò fún mi. Sáàrí ẹyẹ tí mo sì rí àtiwọ́ yìí, wẹ́kú yẹn ṣe bí ìdodo ẹ̀fọn. Ọmọ burúkú kí ìgbọ́rọ̀ lẹ́nu nọ́mbọ̀ nọ́mbọ̀. Èmi máa sọ fún gbogbo wa tẹ́yìn ọba máa wù ní àná, èèyàn máa sọ wù.
Ìyá ẹ dákun, ẹ mú òròjọ́ jìnnà. Ṣó wí fún yín pé òun lánàá yìí ni? Kò lánàá yìí o. Dákun, ta ló fún ọ lọ́mọ?
Ń bá wà lá fún ọmọ tí ń lọ ìlóyún. Àwa la lóyún. Aburú sì wà náà kí ọmọ ọlọ́yún kọ́ bí ilé ìyá rẹ̀ o. Ẹjọ́ máa bọ̀ lọ́dọ̀ wa kọ́ bí mọ́ṣádọ̀ wa.
Ìyá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ lé dùn àbẹ̀yìn. Bójú inú yín ò bá ṣàfọ́, etí yín ò ṣáàjẹ sàgbọ́ gbogbo tí mò ń wí. Mo pé kò lánàá yìí, ẹ wá wí pé o béèyàn bá lóyún a máa gbé fẹ́ lòmíì, a máa ti ṣe kinní kan. Ńgbà wo ló fún lóyún?
Èmi kọ́ mo fún lóyún.
Torí ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ wá ní ìsìn.
Ohun tí mo ní kẹ́ wá bá ń ṣe ni pé kẹ́ wá bá ń bẹ̀ wọ́n bóyá Lálóńpé.
Agbẹnusọ̀hún làwọn ajáre jáde nìrìn. Àmọ́ síbẹ̀ náà, àkànṣe náà ni. Nígbà láyé ti dáyé, kìíní yóò ṣojú wa rí. Àbí kọ́ ṣẹlẹ̀ rí. Ẹ̀rù là fi dábọ̀ lẹ́rọ̀. Nígbà yẹ bàbá mi Adékọ́lá, ìyàwó ìyá mi àwẹ̀ ní òkè ọ̀run rẹ̀ yín Dàsákì kí ni? Ọ̀rọ̀ kó tẹ̀tẹ̀ lé ìyá mi. Ṣèbí gbà bàbá wa nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Ńgbà ìyá rẹ̀ kọ̀ tó lóun nígbà, wọ́n lè fi fún yàn. Oyún rẹ̀ ti ga tó yìí. Ìbínú wa ìgbọ́yún wa sọ́dọ̀ wa. Ilé wa ló bímọ sí. Nínú ẹ̀jẹ̀ gògó ló báyìí wọ́n lè gbọ́mọ fọlọ́mọ. Àwọn sì ń ṣàfàjì wọn lọ.
Èpèlè ẹgbà kẹ́ tó kú yín. Ẹ sì kọjá àyè yín. Ta ni?
Èmi
Wọ́n lù ọ́ ni bọ́ bá débi nílùú wọn lù ọ́.
fún ẹ̀yìn má bá sọ̀rọ̀.
Yóò jà ṣe bí wọ́n ló mú wáyìn.
Tìlú bá ti bí ẹnì kẹ́ bá mi sọ kí n gbọ́. Eléyìí ní ọ̀wọ̀ ẹ̀nẹ́ mi. Eléyìí.
Gbọ́wọ́ rẹ lọ́dọ̀ lọ́dọ̀ Kò sí tẹ́tí fún mi. Wọ́n ní wọ́n lù ọ́.
Ó fẹ́ kú mi.
Wọ́n lù ọ́. Wọ́n ní wọ́n lù ọ́ ní kò tún lè yìí. Ọjọ́ tètè gbé gbọ́pọ̀ àparò rẹ kó tó kú yìí.
Ìyá ìyá.
Tètè gbé. Bẹ́ẹ̀ bá kú kẹ́ lọ kú lé yín kò ń sẹ́yìn lẹ́kùú sí. Orí ọ̀rọ̀ ni.
Ẹja lọ, ẹja lọ yìí.
Àná ìjẹ́ àná ẹlẹ́gẹ̀ẹ́.
Ẹja lọ, ìyá, ẹja mọ̀ lọ ìyá.
Ìyá.
Olóṣì.
Ìyá.
Olóṣì.
Ìyá.
Ìkà máa ń pọkàn sílẹ̀ kan. Ó ti gbowó gbowó.
Ògèdèǹgbè, Ògèdèǹgbè, kí ìṣẹ́ gan-an ó kò nífẹ̀ẹ́ sí o. Irú mi dẹ̀ kọ́kọ́ dùn pé mo pè ẹ́, ó jẹ́ mi, ó wá bá mi, inú mi dùn. Ògèdèǹgbè kí dé nítorí obìnrin. Wo bí o, ee bákùnrin kò bá kú nítorí obìnrin. Igba abúlé máa gorí sàárè rẹ̀ bá a wà tá à ń bẹ́ẹ̀ sọ tó kárí bọ̀ nú bí ìgbín.
Àkànbí, ojú tì mí.
O máa tó bá sunkún láìsí obìnrin.
Lálọ́ ń pé ó mọ̀ tí fọkọ mi yóò ṣègbéyàwó lójú mi.
Òótọ́ ọgbẹ́gbẹ́ ìdásọ̀ jàre, ṣé o rí? Ṣé bẹ́ẹ̀ mi ni mo rí? Èmi ṣáà wà lóòótọ́, ó máa kàn ẹ́ lára torí èèyàn rí ẹ́. Wàá gbọ́ o, ṣé láwọn Yorùbá bọ̀ wọ́n ní àrùn tó ń ṣògójì olóṣọ̀dún. Òun bá ń ṣe aláwọ̀ kan báyìí, gbogbo aláwọ̀ ló ń ṣe torí pé wọ́n á gbárùkù tì ohun tó ń ṣe àbámú kù ń bẹ̀ fọkànbalẹ̀.
Àkànbí sọ tiẹ̀ wá rí tó dùn mí jù, wọ́n tún ti wá dájọ́ ìyàwó sánná.
Mo mọ.
Pé wọ́n fẹ́ ṣe ìyàwó.
Gbogbo ẹ̀yìn mo gbọ́.
Ṣé lálọ́ pé wàá ṣe ìyàwó lójú ẹ̀mí mi ni?
Mo fẹ́ gbọ́ rè.
Èèwọ̀ kò ní ṣe ìyàwó lójú ẹ̀mí mi.
Mo fẹ́ kó tẹ̀rù rẹ̀ jáde ni kí n má ṣíwájú ẹlẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́. Pátápátá ní lẹ́yìn àpọ̀ bọ̀. Ó ti rírú wa lẹ́yìn fọkànbalẹ̀. Ó ti tán, ó lè ṣe. Bí ẹlòpẹ́ bá ṣègbéyàwó nínú ìlú wa yìí, pàjá fún mi máa jẹ́ òun tá a máa ṣe wà ń kún mi. Bá a wà bó ti wá. Bàbá mi, èèyàn rèé, Ògèdèǹgbè lórúkọ rẹ̀ ń jẹ́. Sẹ́rí lọ́dọ̀ rẹ̀ ó tọ́jú mi jù. N kò máa là pé kò sí lọ́dọ̀ yín. Ẹ̀kọ́ ìgbà mi bí bàbá dé máa kó nǹkan bọ̀ pé ọ̀rẹ́ mi pé kí n kékeré ní ìfún yín òun rè.
Ǹlẹ́ o, ọmọ àárí yín yàjó yàjó sí òsì.
Ẹ máa rí wa, ìyà ń jẹ́. Bá a wà, ẹ ó dẹ̀ ń jẹ́ gidi ní èsì kékeré. Àwọn kan ní o, lọ́múyà ti bàbẹ́ lọ́wọ́ rán wọn ní ọ̀run àrùnmábọ̀ lọ́pọ̀ àwọn dànù pí lọ́sàn-án gan, ọmúyà ọ̀pá bàbá ọ̀pá dànù. Inú oko mẹ́fà ìjọba rẹ̀ tún fi ilẹ̀, wọ́n gba mẹ́ta dànù. Wọ́n wá ní kí ló fẹ́ ṣe? Pétà ló mọ̀ nílẹ̀ ayé yìí pé bó bá rú lójú kó lọ ìsàlẹ̀ omi kó lọ ṣoògùn, tàbí kó lórí òfurufú kó lọ ṣoògùn, pé a bá wọn bẹ̀ mọ́nà Ògèdèǹgbè fọkànbalẹ̀ bàbá mi wà òun ṣe mo ṣe mú wa bí ẹ bá mi gbálẹ̀.
Wọ́n pa ìyá àti bàbá ẹ̀, oko mẹ́fà lójoogun, wọ́n tún gba mẹ́ta. À ń gbọ́ ọmọ yìí.
Ẹ ṣeun bàbá, bó ti jẹ́ lákànbí wíwú. Ẹ̀wọ̀n wọ́n ti pa ìyá mi, wọ́n ti pa bàbá mi torí oko. Ẹ dákun bàbá, ẹ rà ń kalẹ̀, ẹ má jẹ́ wọ́n pa mí, ẹ má jẹ́ wọ́n fẹ̀mí mi ṣòfò.
Fọkàn ẹ balẹ̀, àbọ̀ ọ̀gbọ́ nbí wọ́n pa ọ́ ni wọ́n gbà ọ́ lè wà. Wọ́n ní ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore, àgùntàn ò gbọ́dọ̀ gbàgbé léèrè. Olóore mi ìwọ náà, ìwọ tí wọn mọ̀ rí tákànbí sì wà pẹ̀lú rẹ bí bá wà ń lọ tí bá ń bọ̀ gbà bá ń fún baba lóko. Oore tí wọn náà ń sin àsìkò tí wọn náà wà rí àdápadà bo oore òun rè. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, torí bá já bá sán sọ ná támọ̀tẹ́kùn wẹ̀wù ẹ̀jẹ̀ ológìnní bá dé bàǹtí àkísà ẹgbẹ́ aṣọ dẹpẹrẹ ní ẹjọ́ ṣe ọgbọ́n ẹ̀yìn tí wọ́n á bẹ́ ńlẹ̀ báyìí kí lẹ́rù bó yá ṣe sí.
Ẹ ṣeun bàbá, ṣé ẹ mọ̀ pé wọ́n lẹ́ni bá yára báyìí lògùn ń gbé? Sáwọn tó pa ìyá mi tó pa bàbá mi bí n bá ní wọn lè pa mí ńkọ́? Ẹ wo bàbá, n tó wù mí ni pé mo fẹ́ pa gbogbo wọn kí n lè ráyè jẹ gbogbo ogún táwọn òbí mi filẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ ni orí wí, àwọn tí wọ́n pa bàbá tí wọ́n pa ìyá rẹ̀, Olódùmarè ò tí ì fẹ̀mí tiẹ̀ lẹ̀ fún wọn ni. Wọn ò pa wọn ò pa ọ́, àbí ẹ̀ ń bá gbogbo àtìmọ̀ àtijọ́ lọ́wọ́ èèyàn tí ò ti gbẹ̀mí èèyàn. Ògèdèǹgbé ẹ ní lè lọ lónìí, ẹ jò tó rọ̀lẹ́ ọ̀la, wọn ó gbèsè ńlá kan lé ọ lọ, kó lọ rí ìjẹ́wò ọ mọ̀ pé ọkùnrin làdá, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ní kọ̀ọ̀kan báyìí wọ́n lọ rí mọ́ sódì ọwọ́ àrùn, èmi ni mo yẹ.
Ẹ bàbá mi rè o, ṣé kò wí ẹ, òun ti bọ́ sáyé.
Wá wò ó, ẹ mú wọlé, ẹbẹ sulé ná tó bá jiná tẹ gún yán. Mo gbọ́dọ̀ ṣe lálejò dáadáa olóore mi lò náà. Bẹ́ẹ̀ mi náà bá ṣoore fún kò burú jù.
Ẹ bàbá mi, ilé ẹ̀bùn tẹ́ gbé fún mi kó ti tán.
Àwù a máa fẹ́ orí tìlé kúnlẹ̀ tí.
Ó parí, ó dà.
Ọ ṣeun Àkànbí.
Ọ ṣeun.
Ìwọ, o ti dé èèyàn.
Bó o làwọn èèyàn ṣe mọ́ hùwà báyìí? Ẹ mú bàbá ọmọ ìyẹn pa, ẹ mú ìyá rẹ̀, ẹ rán lọ́rùn àrèmọ́bọ̀. Ẹ tún ní kọ́ mọ́ ń fò kó ń sò. Ó ṣèwọ̀ ibi wọn pa ni wọ́n gbọ́ lé wa. Ẹ bá gúnyán tẹ́ ẹ pè mí, èmi náà jiyán.
Gẹ̀dẹ̀ǹgbé,
Ẹ bàbá,
ó rí tí ń bẹ lọ́wọ́ mi. Iṣẹ́ ńlá tí mo jogún náà bàbá mi. Bí èèyàn ò bá jó lóore mi dé kọ̀ọ̀kọ̀ọ̀kan, n ò lè fi ilẹ̀ fún ọ. Má kànjẹ̀ lóko ẹ̀. Mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Òun lèmi pè ní gbẹngbẹlẹ́kú dáńbí ó wu eléèmọ̀ kejì. Kì í jẹ́ kàtá ń béèrè ní ọ̀bẹ mọ lórí fẹsẹ̀ yìí wò. Tó bá tásìkò tó fẹ́ lò, tó bá nà sí yàn báyìí, tó tẹ́jú mẹ́ni o. Nígbà tí ó bá pé ìṣẹ́jú àyà ẹ̀jẹ̀ olúwa rẹ̀ ó gbẹ̀rù, ó sì ka ọwọ́ rẹ̀ kó padà. Ìkìlọ̀ tí bẹ́ńbẹ̀ ni wípé tọ́ ọ̀ bá tí ì ṣetán àti lò ó, má lò ó. Má fi báyàn ṣeré o. Iná ni kò mójú ẹni ọ̀dà. Gbà lọ́wọ́ mi. Tinútinú mi ni fún ọ.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́.
Kárí.
Àmọ́ bàbá, ṣé ẹ mọ̀ pákàn bí ọmọ yín náà ló mú mi wáyé? Ǹjẹ́ mo lè wí fún un tẹ́ gbélé lọ́wọ́ ẹ̀?
Tí ọmọ pàtọ́sẹ̀ lọ́lọ́yọ̀ yóò tún ròyìn ẹ̀ fún ọ dáadáa sí i. Jí ọmọ.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun bàbá o, ẹ pẹ́ fún wa o, Ọlọ́run ó ṣàgbà láǹfààní.
Lálóńpé, Lálóńpé, Lálóńpé.
Àyànfẹ́, ọsá mọ́ àsìkò tí mo wà bí mo ṣe wà.
Èmi náà mọ̀, àmọ́ tá a bá tètè lọ bí tá à ń lọ, ó ṣeé ṣe káwọn ẹlòmíì kí wọ́n ti múrò aṣọ tá a fẹ́ ẹ̀.
Ó ní jẹ́ lómi ìmú ẹjẹ́ mọ́ lọ.
Mo fẹ́ ká ṣèyàwó tẹ́nìkan kan ò tí ì ṣerú rẹ̀ rí nínú ìlú wa yìí.
Àyànfẹ́ ọkọ mi o. Baálé mi o. Baálé mi, baálé mi, Ògèdèngbé! Ayé mi, Ògèdèngbé! Baálé mi, Ògèdèngbé! Ìtò ọ̀sẹ̀ ìyá mi ọgbọ̀n. Gbogbo aláàlú ni ọmọ tó ṣe.
Ìyá rẹ tó ló fẹ́ gbọ́ òun kó o lè tètè lọ jíṣẹ́ fún un. Ngbà. Lọ jíṣẹ́ fún ìyá rẹ.
Ògèdèngbé!
Ìkọ̀kọ̀ lẹ́kùn tán.
Ìyá Lálóńpé, tó wàá fẹ́ kú ṣe ra rẹ léṣe ni. Igbe yìí ń pọ̀ ojú o, kó o lè rẹ́mi tọ́jú àwọn tó kù ńlẹ̀.
Ẹ̀gbọ́n ẹ ṣé o, ẹ ṣé àní fún ilé ìgbà o. Ọlọ́run tí lákùúfà ẹ̀yin náà tẹ wá bá a dárò ẹni fúrú ẹ̀gbá. Ẹ̀gbọ́n mi ẹ jẹ́ á máa dúpẹ́. Elédùn ọ̀rìn ṣe kan mọ́fà yọ pẹ́lẹ̀. Ó bá jẹ́ ẹ̀nẹ́ta láàmú ẹ̀tẹ́ ẹjọ́ kúkú la fẹ́ máa ṣe lọ́jọ́ tèmi. Ọlọ́run tó sì yọ̀ǹda yín, ẹ̀ẹ́rẹ́ mi tọ́jú àwọn àbúrò àtẹ̀gbọ́n tó kù. Mo má pè máa ń jẹ́ kí ní pọ́n lẹ́kùn.
Ṣé bẹ́yìí tẹ́ ẹ ní kí wọ́n mọ̀ ké náà lẹ́tún ké yìí? Ṣé bọ́kùnrin lẹ́yìn?
Ẹ mọ́ o, ẹ mọ́ o.
Ìyá Lálóńpé, ẹ̀gbọ́n ṣé lóòótọ́ ni Lálóńpé kú?
Ẹ ti kó kẹ̀lé ìwé.
Pẹ̀lú yóò ògèdèǹgbè dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ ògìgì ìṣojo ẹ ẹ lẹ ẹ bá àsìkò ẹ káàtì o. A gbọ́ pé ọkọ àti ìyàwó wọn kú, ìyàwó kú pẹ̀lú yúnú, ọ̀lẹ́nu rẹ̀ kọ́.
Ọ̀lẹ́nu ẹ̀ ti tẹ̀ kó lẹ́ẹ̀kọ́ tẹ̀lé.
Bàbá jónú ẹ̀ tún à ń béèrè irun gbọ̀n, èwo lẹ à ń béèrè?
Ògbó ìlà bébé. Sórí kò sí kan ní bà mí ló jẹ́ ní gbogbo ọ̀lẹ́ mi wà nílẹ̀. Sórí mo jogún ògùn kan lọ́rùn bàbá mi tíírítí.
Kó tó kú.
Kó tó kú lá. Ògùn tẹ́ pé bí èèyàn bá kú sílẹ̀ báyìí, kódà kó lọ ṣùpá méjì, tá bá mú ògùn ọkọ̀ ṣe káfí kàn wọ́n láwọn, òun tó wá dìde ní ṣọ́ọ́ṣọ́.
Dákun, bá wa jí wọn.
Ha! Mo ti fi orí ògùn yìí, mo ti fi gbá pààrọ̀ fún mi.
Ẹ lọ́wọ́ àgbà mi
Ẹ wò, Ògèdèǹgbé, ó lẹ ti márakùnrin.
Mo fi gbọ́kọ́.
Ara àwọn ọ̀rẹ́ mi.
Ẹ kó láàrin kọjá tẹ́lẹ̀ jí.
Ìyá wa, àrùn yìí náà Elédùà ní ṣe tẹ̀lé tẹ̀lé.
Àṣẹ o, àdéhùn burúkú mọ́ o.
Ìyá wa, àbí kẹ́ ẹ ṣe sùúrù ni o. Ẹ wo, Ọlọ́run bá dáwọ́ gbogbo yà dáadáa ìdúró. Ṣé ẹ ti gbọ́?
Iná jẹ́gbọ́n mi o.
Ìyá wa.
Iná yọjọ́ wa, iná yọjọ́ wa.
Ògèdèǹgbè, ṣé o rí ọ̀rọ̀ nù ilé ẹsẹ̀ ní sọ́ńtà ọ̀rọ̀ ọ̀tá wọn sọ nù ilé ló yẹ kí wá bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹbí báyìí.
Ẹ wọ́n ní ṣáà báyìí lágbàdà lọ́wọ́ àgbẹ̀, ṣé ò wá sí?
Èsì ẹ bá mi lọ rán mi sí ẹ. Wọ́n ní bí ọmọkùnrin kò tó Ó rè o. Ìmúlọ̀dọ̀ wọn kẹ́yìn lọ́mú fún mi pé ọ̀rẹ́ kọ́mù ló wà. Báyìí sí gbogbo rẹ̀ mo ní àdúpẹ́ lọ́wọ́ tó mú lé mi lọ pé kí n tó fún ẹ ní eléyìí. Ipe bó ṣe wà yìí atákéré atákéré lójú wa o ló fi ń ṣọ̀kan ojú o. Bó ṣe wà yìí àgbélémọ̀ ló ń pè pé bàbá rẹ nìkan tó péré ẹ̀ láì da àbò ń lu burúkú sẹ́ àbò fẹ́ pa ẹ́ ní gbogbo àgbáyé kìíní burúkú yìí ó máa ṣèdájọ́ àgbélémọ̀ ló ń pè àgbélémọ̀. Irú ẹ̀ ẹ̀bùn kan wà ń bẹ̀ bàbá gbọ̀n sọ́wọ́ bàbá wọ́ báyìí bàbá ṣe báyìí bàbá wò bí jígí ọ̀dà ìwọ ẹ̀ ìwọ lè pè mí láì dá ó rè o.
Kó tó wá tó ọrún kó yọjú sí mi kí n lè dì fún bàbá bíi tí mò ń dì.
Bó ṣe wá ṣe ọmọ bàbá.
Ìyá mi, ìgbàgbé ṣe mí.
Kí ni o?
Mo ti gbàgbé pé mo dẹ páńpẹ́ sí oko ẹ̀gàn lọ́hùn. Ẹ jẹ́ n tara lọ lè mú bí ó ti mẹ́ran ká ló ń jẹ kàtà bá délé lálẹ́.
Dákun, kí ni tó ń forí ara rẹ rò látò rẹ? Ẹ tá a ti ń bẹnu oko, ọmọ pé òwò páńpẹ́ rẹ kò burú o, yára lọ rèé mú kò má pè èmi àtàbúrò rẹ ò dúró yìí.
Ìyá mi, ń tẹ̀lẹ́gbọ̀n mi lọ o, ń bẹ́ mọ̀ pé tí mi bá fa ìkara wọn tẹ̀lé mi, ń tẹ̀lẹ́gbọ̀n mi o.
Ẹ mo mọ̀ pé bí ìgbín bá fàkàrà wọn àtẹ̀lé ni ọ̀lẹ ni ọ, bóyá tó bá ń relé ọkọ ẹ̀gbọ́n rẹ ó tẹ̀lé ẹ lọ, kò burú, ẹ sá tètè lọ.
Já lọ.
Ẹ mọ̀ wá pẹ́ o, bẹ́ẹ̀ bá ilé pẹ́ ilé lẹ́ẹ̀ bá mi.
Ìyá mi, ẹ mọ́ tí ì lọ o.
Ìyá mi, ẹ dúró dè wá o.
Ẹ kú mọ̀ yàtọ̀ ẹ ní wọ́n fi yín lẹ́yìn ni. Ẹ látòórọ̀ ta ti ń bẹ́nu oko.
Ìyá lálẹ́
Ògèdèǹgbé. Kí ló wá múnú oko? Ń bọ́ lọ́wọ́ ti ń bọ̀.
Wọ́n á pa yín.
Ọwọ́ ṣe kí ni?
Wọ́n á pa yín.
Ògèdèǹgbé, àwàdà rẹ pọ̀, ọwọ́ apá mi kí ló pé mo ṣe fún ẹ tó fi pa mi. Wọ́n dákun jẹ.
Ẹ wo, wọn ò wá ṣàwàdà o. Gbogbo ohun tí ò yé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ kó yé yín. Lálọ́ ń pé ọmọ yín èmi tí mo pa ni. Kódà àyànfẹ́ ọkọ rẹ̀ èmi tí mo rán Ọlọ́run àpàpàǹdodo ni.
Ògèdèǹgbé, ṣé pé wọ́n ló pa lálọ́ ń pa àtọkọ rẹ̀ lọ́wọ́ ń bá mi dárú èké Ògèdèǹgbé yé. Kò burú, ọpẹ́ wa pa mí, ọ̀ lè pa mí torí gbálà ń pa kò sẹ́ni nǹkan tí ń pa wò. Ògèdèǹgbé, sọrí ohun tó wá ṣe yìí o, ò lè ṣe gbé o. Bí mo bá ti kú òní gbogbo ìlú ní òmò ohun tá a jọ ṣètìlẹ́ fi jóná. Wọ́n jẹ́ káláyé mọ̀ pé wọ́n lọ bá mi pa lálọ́ ń pa àti ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí.
Ẹ yóò èyí tẹ́ wá fẹ́ lọ wíhùn ẹ ní wí láyé ọ̀run lẹ́ẹ̀tì wí.
Ìwà àti ta ni?
Èmi mo wí bẹ́ẹ̀.
Ilé wọ.
Ẹ gbà. Ẹ dúró mẹ́.
Ẹ Ògèdèǹgbé dàkú tá ń gbéṣẹ́ mọ́tọ́ ní ọmọ wa kì.
Àti pé ta ní gbèsè ọdẹ fún ọ tó ní ọmọ sọ àkì.
Kò sí méjì tí mo fi ń sọ yín. Mo ń sọ yín láti gba ẹ̀mí yín. Ẹ wo ìyá yín tẹ́ fi sóko. Mo ti pàdánù.
Ògèdèǹgbé ẹ̀yìn rẹ̀ máa pa mí, kò ní dáa fẹ́ni tó fi sọ̀rọ̀. Ṣé ìyá tèmi ti filẹ̀ sóko kí n tó mọ bá sìn ló ti pa ògùn.
Sọ́ọ́rí Ògèdèǹgbé, ẹni bá ní kí ìyá wa kú, òun ní òkú.
Àṣẹ.
Ṣé mi ni wọ́n sọ fún pé mo gọ̀?
Bẹ́ẹ̀.
Ìpẹ́lápẹ́kù ìyá ẹ̀ tó bá ń sọ̀rọ̀ báwọn.
Ebi Ògèdèǹgbé, a kò ní dáa fẹ́, kò ní dáa fẹ́ tó fi sọ̀rọ̀. Ọ ní mo bá mú lérè ni.
Ọ̀tá lọ́yà. Ọ̀rọ̀ rẹ dàbí ẹni tí wọ́n fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó wá fẹ́ pópara tó tún wá jókòó sí di àrò. Ẹ wọ́n wà kúkú náà.
Ẹ̀gbọ́n mi.
A dáa fún ọ.
Ẹ̀gbọ́n Ògèdèǹgbé, ẹ dákun, ẹ dákun, ẹ mọ́ pa mí, ẹ mọ́ jẹ́ ń kún mọ́ jẹ́ sí. Ẹ dákun.
Kí n mọ́ pa ọ́.
Ẹ dákun,
Ẹ ń ò ní pa ọ́. Àmọ́ níbi táwọn èèyàn rẹ tó kù lọ, wọ́n ràn mẹ́. Kò ní dáa fún yín.
Èmi ló dé Ògèdèǹgbé ó ti àfikún lọ mí kí mo dé fún ọ gan.
Ṣé ọ̀rọ̀ rẹ ò tọ́ síkú? Gbàdámọ́ sí ẹnu lẹ́bọ̀, a sọ̀rọ̀ sọ́bòtò.
Èmi ló ń ké sí wọn.
Àbó ti gbàgbé ọ̀rọ̀ tó Sunday Ayọ̀ ń jọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Gànà ń gẹ́pẹ́ kú tí bó lí wá sí wá wá ọmọ yàlò yàlò ọmọ ya ń kwálé.
Iyún ni ó ta, iyún ni ó ta.
Kò tí rí àwé. Ọ̀ràn àbọ̀ ni à. Iye kan ní láyé mọ̀ yẹ tẹ ọ́rọ̀ àdúrà ẹ̀. Ìjẹ̀ṣà ní èrè.
Àwórì.
Sórí lásìkò tó bá dé yìí kí wọ́n fún ẹ kó laṣọ rẹ̀ o. Bó bá kọ́ mi kò sí kọ́ ní kàn ẹ́, bí ò dẹ̀ kọ́ mi kò sí kọ́ ní kàn. Ṣé rí ẹ̀rọ lèmi ta yìí? Tẹ bá ń gbọ́ mo kọ̀ tá mo kó pe o. Ọ̀tá ń jẹ́ ògbò gbọ́dọ̀ fọ́ọ̀mù.
Náà ni.
Mọ́jọ́ ọ̀dọ̀ wọ́ọ́rú o.
Ó mọ̀ pé ó gọ̀. Bẹ́ẹ̀ ni, ó gọ̀ bí Ògèdèǹgbé tó gbáya lọ́wọ́ rẹ̀ ètò fẹ́ ronú para rẹ̀.
Gbàdàmọ́sí, ọ̀rọ̀ tó sọ òun ó pọ̀ jẹ́nu ẹ lọ. Ọ̀rọ̀ Ògèdèǹgbé lórí ìlú ọ̀sìn sọ̀rọ̀ burúkú sí.
Ṣe sùúrù kó o bá lè mọ̀ pé ó gọ̀. Wò ó ẹni.
Ẹ wo ẹ wo ẹ wo. Ìdí ayọ̀ ọlọ́pọ́n la wà yìí o, ẹni tí ayọ̀ ò bá gba ọ̀rọ̀ kì í wá tayọ̀ ọlọ́pọ́n.
Ẹ wo síbẹ̀síbẹ̀ náà ọ̀rọ̀ ń pọ̀ kọjá ẹnu rẹ lọ.
Ọ̀rọ̀ dídá ẹ̀sùn lẹ́nu igbó. Ebú tiẹ̀ wà lára ìwọ fún ẹ̀fọ́ rẹ̀ òun yẹ̀yẹ́ olórí ọ̀dọ́ wa.
Ẹ wo ẹ fi ilẹ̀ ìdí ayò ọlọ́pọ́n la wà yìí, kò sọ̀rọ̀ téèyàn ò lè sọ mẹ́ mọ́ jábọ̀ ń so.
Ẹ ṣéyìn wa ni ó wá tó kó o máa fi kú lọ mí. Ṣé tèmi eré là ń ṣe ń di ayò eré ni. Ẹ wá jẹ́ ń jẹ́ kíkiní kan yé o, ò lè pa mí o, tó pé èmi lọ́mọ kú o, tí kò kan ò lè pa èmi sì lọ́mọ àrùn táwọn ò lè gbé mi dè. Bó ti wá wò mí, apá mi ògùn ni, gbogbo ògùn mi kìkìdá ògùn ni o. Bó o bá ro kú wò mí, ìwọ ló lọ o, Ògèdèǹgbé.
Ẹ èyí tó wá sọ ohun pé wọ́n gangan lóògùn ẹ jẹ́ ń fún ọ lẹ́bùn kan.
Owó fífi hùn tó fẹ́ fún mi lẹ̀.
Ìgbà yìí wò kọ́ jẹ́ mbẹ́. A dáa fún ọ. Ṣé bọ́lá lóògùn ni? Akutuku bàbá rẹ lọ́nà.
Àdáyú. Ìtẹ̀síwájú la wà. Àdáyú. Ìtẹ̀síwájú la wà. Ẹ̀ka lè yọ̀dún yìí ṣe. Àṣẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé iṣẹ́ tẹ́ ẹ̀rọ mi mo mọ̀ ti jẹ́. Mo gbọ́dọ̀ jẹ́ ni. Àgbà ìwà lọ́jà kò rí ọmọ tuntun ọwọ́. Ikú pa lẹ́tún, ikú pa lẹ́sì. Ìlú pọ̀lùkù muṣu, ìlú mi ò dùn. Ẹ sì pẹ́ fi mí jọ lórí. Èyí ti jẹ́ tó fi ní gbé ọjọ́ ìyàwó ní tí ò ní lè gbádìí ẹ. Mo wá mú ọkàn báyìí. Mo kéèdì. Èmi gbọ́kọ̀ yẹ̀mí wò lọ. Àràbá àṣírí tú. Ògèdèǹgbé. Sunday.
Àgbọ́yé ìyá wa.
Kò sí nǹkan mi o, ìwọ lẹ lórí o, ìwọ là ń kọ́ wọn jẹ o, wọn ò gbọ́dọ̀ túká mọ́ ọ lórí o. Gbákejì ṣàǹgbọ́.
Etí inú ìjó lò ń dé.
Ọ̀rọ̀ mi rèé. Ìgbà tí babaláwo náà fẹ́ bẹ́ẹ̀ gbọ́ o. Babaláwo mà ní òlẹ́. Ó mà ní òlẹ́ tútù o. Ìfẹ́ tá a di jẹ́lẹ̀ bá ṣẹlẹ̀ tútù. Ogun ńlá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o. Babaláwo dákun. Báńbí fà kí ni ká ṣe? Kí lọ́nà àbáyọ mi? Ó wá lọ́nà àbáyọ kan ṣoṣo wà o. Kí lọ́nà àbáyọ? Ó ní tó bá dìje lónìí, èyí ọjọ́ 7. Ó ní gbogbo ọ̀dọ́ ìlú pátá kí nǹkan wá bọ̀. Ó lọ́wọ́ wà mú omi ifá àtomi ẹlẹ́lẹ̀ wọ́n yí pọ̀. Wọ́n fún gbogbo yín mu. Ẹni tó bá ti wà ní ọ̀rọ̀ yóò wù kú yóò kà. Bàbá yóò ní túmọ̀ ìlérí o.
Ẹ ṣe àgbò ní tán lórílẹ̀. Ẹ̀yin ọ̀dọ́.
Ìtẹ̀síwájú la wà.
Ẹ̀yin ọ̀dọ́.
Ìtẹ̀síwájú la wà.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú.
Ìtẹ̀síwájú la wà.
Ẹ wo ọ̀rọ̀ sunukun lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Ojú sunukun náà sì mọ fún gbogbo ọ̀rọ̀ báyìí. Sẹ́ẹ̀rí ìyá tí ń lọ yìí, mo mọ̀ ìyá yìí dáadáa. Mo sì súnmọ́ débi tó ń súnmọ́ yàn dé. Ṣe rí nǹkan tí ìyá yìí bá sọ bẹ́ẹ̀ ti bánu, kò ní sí àṣàdànù kankan bẹ́ẹ̀. Ṣé gbogbo tí ìyá yìí sọ, ẹ mọ̀ jẹ́ àfojú lásán wò ó, bó ti rí gẹ́lẹ́ nu.
Ẹ yé o, mo gbé fún yé oṣù báyìí rèé o. Ẹ wo bí ṣé gbogbo ọ̀lẹ́ yìí fáyín fáyín lẹ ti palẹ́ lẹ ti kún. Lẹ́yìn afẹ́ máa ṣe kí ni ká máa kà sí wa lọ́wọ́ àtẹ̀kọ́ àwa kọ̀ bí gbogbo èèyàn bá kọ̀ lọ́ máa gbà lọ́wọ́ yìí. Èmi fámi fámi kí wọ́n máa jẹ́lé, èmi kọ̀ mi gbà lọ́wọ́ yín. Ṣé ń gbọ́, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé òyìnbó làfin àbí àfin lòyìnbó. Gbogbo alamọ bó ṣe ń lọ nínú ìlú yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé láàrin wa la wà tí Gbàdàmọ́sí fáyàfáyà tó fòṣọlẹ̀ ló kú. Ṣé ń gbọ́, èyí fìfà sábàbí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ èmi ń ṣe kí ni wọ́n fà sẹ́yìn nínú ìpàdé ètí ọkọ̀ tí wọ́n wá. Ẹ wo gbogbo àwọn ọlọ́fi bòyín lójú ṣọ̀ṣọ̀ tèmi ti ká o, tèmi fáfá mi ti ká bẹ ṣé wò mí, ṣé ọ̀rẹ́ mi lẹ́ ń wò yìí. Òun fáfá yẹn ní pè mí pé ọ̀rọ̀ yìí ń jọ àwọn ìran yín lọ́kọ̀ òun mọ bóun ṣe fẹ́ sọ níwájú yín ló wá bẹ̀rẹ̀ yìí fún mi. Ó ní òun làlá wípé àwọn arúgbó ni wọ́n ń pa àwọn ọ̀dọ́ ìlànà fi wádàjọ́ lọ́jẹ́ wá ṣíkím ṣíkím ṣíkím.
Bẹ́ẹ̀ni, àlá mi sì mọ́ ń ṣe.
Tẹ́ bá sì ní káwọ́ gbogbo bí ìlú iṣẹ́ lọ tíírítí, ẹ rí i pé kò ságbó kùjẹ́kùjẹ́ ju ìyá yìí lọ. Ẹ wo àjẹ́ nìyá yìí, òun ló ń pa wá.
Wo kẹrin má jẹlé yóò dà fún ọ. Kí n lè kí ọ̀rọ̀ rẹ lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé ìyá ti dàgbà, orí ìyá ti yí? Ẹ sì mọ̀ pé bí arúgbó bá ti fẹ́ máa kà wúruwùru ọ̀gbẹ́nu ẹ̀ ni orí ìyá ti yí.
Orí ìyá ò yí, ṣebí orí tí ìyá fi ṣèwé níbẹ̀ lọ́rùn ìyá, ìyá ṣe mọ́kọ́ aláwo lọ.
Orí ìyá ò yí. Ọ̀tọ̀ ẹ sì à ń kéwèé báyìí, ẹ ṣe ṣe sùúrù. Ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù, ẹ jẹ́ ṣe sùúrù. Ṣé rí ohun tí ìyá ìwí àyìn bó ti rí nu? Ẹ bó bá ti wá dijọ́ méje òní, ẹ jẹ́ kí gbogbo wa pèsè, ká pèsè síbi. Àmọ́ ẹni tó bá kùnà tí ò pèsè síbi, á jẹ́ pé ẹbọ ń bẹ lẹ́rù rẹ̀ bó ti jẹ́nu. Olórí ọ̀dọ́ àdúgbò ni.
Bẹ́ẹ̀ ti sọ̀hún náà ni ó ṣe rí. Ẹ dájú ọ̀rọ̀ ìbá tí mo lórí n tá ṣe fún yóò kọjá bẹ́ẹ̀. Iná rèé, iná tí ń pọmọdé tí ń pàgbà. Mo wí fún yín, mo ní ẹ mọ́ sẹ̀mí. Ìgbín tó sẹ̀mí ò lẹ́jẹ̀, àgbámúréré tó sẹ̀mí ó yọ̀wó lórí ṣaraṣara ni. Ẹ wo, ìkànkan ni wọ́n pa gbogbo yín tán nínú ìlú yìí, ẹ̀jẹ̀ gbogbo yín ó gbẹ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ gbà.
Ògèdèǹgbé dákun, kí n mọ̀ ṣe fún ẹ̀ tá a fi kú wá mi ká fọmí mi jì mí o.
Ìyá, ẹ jẹ̀bi kù. Ta ló rán yín iṣẹ́ pé kẹ́ ẹ lọ lé bàbá Yẹ̀mí wò, kẹ́ ẹ lọ lè yẹsẹ́ wò? Tẹ́ ẹ fi wá sọ láàrin àwọn ọ̀dọ́ pé ẹnìkan ń bẹ láàrin wọn tí ń pààyàn káàkiri.
Lẹ́ẹ̀kẹ́ mọ́ eléyẹ̀mí wò, wọ́n sì dá akọ rẹ̀ pé wọ̀nyí. Ṣùgbọ́n èmi àgbà yín mi, ogún làgbà ìyá àgbà kẹ́ ìyá nu. Mo fọ̀rọ̀ kún bí àgbà ṣáàgbà mo dá ní ọ̀dọ́ ǹjẹ́ mo dá akọ rẹ̀. Èmi ò ṣe ní yánmọ́yánmọ́, ẹ̀fẹ̀ mi tì mí o, ikú burúkú ẹ̀ lè pè mí o.
Ẹ lóòótọ́ lẹ fọ̀rọ̀ síkùn, àmọ́ tó bá pàpà yá, ẹ padà sọ jáde ń pó Gèdèǹgbé ní pààyàn káàkiri ìlú. Ìdí nù tẹ́ fi jẹ̀bi kú.
Èmi àjẹbí kú wá gbọ́ dáadáa o, kò sí ní tẹ́ ṣe fẹ́ mi o. Ìgbà làpá nìkan ìpàwọ́ àwọn àyà mi gan-an wọ́n ti rọ́ mi kan tó kú o. Tó o bá náà ní gbọ́, tó náà ní gbọ́, ìwọ lọ fẹ́ kúkú yẹ orí rẹ ní ọjà yẹn bá lẹ́rú lẹ́rú jọ o.
Ó dà ká wá mọ ìbòyẹn tó lérú lérú jọba yìí.
Àìbá pa èmi o. Ògèdèǹgbé
Àgbà kẹtọ́ yìí. Kà dá fún yín. Èmi Ògèdèǹgbé. Ẹ mú ẹdì ẹran bí òrẹ̀lẹ̀ pé òkè ni ó wo pa gbogbo èèyàn máa gbọ́n. Èmi nì Ògèdèǹgbé.
Oníṣẹ́ ìlọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, àwọn tí ò fẹ́ lọ́dọ̀ ìlú yóò lọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, ọba tí ò fẹ́ tọ̀dọ̀ ìlú yóò lọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, ọba tí ò fẹ́ tọ̀dọ̀ ìlú yóò lọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, yóò lọ, oníṣẹ́ ìlọ, ọba tí ò fẹ́ tọ̀dọ̀ ìlú yóò lọ.
Ó tó, ó yẹ ìwọ fún ẹ wọlé kẹlá pé tó kú sí Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Lẹ́ni àwọn máa pàgbà fún àwọn máa pèpè jẹ́.
Bàbá olóyè pa àwọn bọ̀ pé wọ́n ń bóníṣẹ́ rìn.
Ebu wọ́n bò ní sẹ́rin àbálùbẹ̀.
Ẹ̀yin ọ̀dọ́.
Ẹ̀yin bàbá olóyè, ìgbẹ́ wà nulẹ̀ ẹ̀sìn gbóhùn wa, ẹ fẹ́ jáde, ẹ wọ́n da báyìí fẹsẹ̀ jáde báyìí.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ má bínú, mò ń ṣe nǹkan nú ìyẹ̀wù mi ni n bá ti jáde sí yín, ṣé kò wá sí tí mo fi rí yín?
Bàbá olóyè, ṣe fẹ́ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹ fẹ́ pẹ́ ẹ̀gbọ́n ni. Bọ́mọdé ṣe ń kú, bọ́gbà ṣe ń kú, bàbá olóyè, ẹ̀yà wá nǹkan ṣe sí o.
Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀ ṣe rú ẹ̀yin ọ̀dọ́. Àwọn olóyè à ń gbìyànjú lórí ọ̀rọ̀ yìí, àmọ́ mi ló pọ̀ jọ ká wa lọ.
Babalóye, ṣé kí níbi tẹ fẹ́ fáyín fáyín tẹ gbígbọ́ ọ̀rọ̀ dé yẹn, ṣé ń gbọ́, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹbí mi kọjá yìí o. Ẹ má pàbí fún wa lóyìnbó lẹ́ni gangan ní ká bá dẹ́kun bàjẹ́ wà láìjẹ́ bẹ́ẹ̀ Ẹ wo a máa wọlé yín bí ni kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ìgbà kí lọ́wọ́ fi gégi? Bàbá lóye, tẹ́ ẹ bá mọ̀ pé oyè yìí kò wù yín ṣe mọ́, ẹ kúkú bọ́dẹ̀ kẹ́lẹ̀ ẹ lè kú dànù.
Òótọ́ ni èrè ìgbọ́ ọyìn ilé sọmí ni ọ̀sán ju ẹrù mi kalu lọ.
Olórí ọ̀dọ́ ọ̀ ń wò mí ni.
Bàbá olóyè, ẹ jẹ́ ń jẹ́ kí kinní kan yé yín. Abẹ́rẹ́ dáná sọ àfi tẹ́lẹ̀ ni. Èmi mo wá pẹ̀tù sí wọn nú olóyè onítìjú kan wà. Àmọ́ síbẹ̀síbẹ̀ tẹ́ bá wà nǹkan ṣe sí ẹ káàbùkù ni.
Gidigbo gidigbo. Gidigbo gidigbo. Yíyọ lọ.
Kò ní ṣàì lọ, yóò lọ, kò ní ṣàì lọ, olóyè tí ò fẹ́ kọ̀dá ìlú yóò lọ.
Kábíyèsí bàbá, kábíyèsí.
Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba ó jẹ kó pẹ́. Ṣàdédé ni mo wà nílé mi lọ́jọ́rọ̀ lánàá, làwọn ọ̀dọ́ bá yadé. N bá ní àṣé òsì o, lọ́ba ní gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, tọmọdé ń kú, tágbà ń kú, a sì wá nǹkan kan ṣe sí. Làwọn bá ní káwọn wá fi ọ̀rọ̀ náà tó mi létí o. N bá ní ṣé ń tẹ́ fẹ́ nìyẹn pé káfọ̀rọ̀ náà tó kábíyèsí létí. Ṣe ń jẹ́.
Òsì ọ̀tún, ẹ dákun, kí ni mo ń ṣe àwọn ọ̀dọ́ yìí gan-an? Àti gbẹ́bọ, àti ṣe ètùtù, àti séde ọ̀sán gangan, kí ló tún fẹ́ ká ṣe? Ọ̀tún òsì ẹ̀ ń wò mìíràn ni. Ṣèbí ìlú yìí náà lájọ wà, tí a sùn tí a wo, ẹ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ní ìrànsí wọn. Sọ fún àwọn ọ̀dọ́, nígbà tó bá di ọjọ́ rọ̀ lónìí, kó yọjú sí mi láàfin, àmọ́ tí wọ́n bá ń bọ̀, kó má pọ̀ dáàfin mi o. Wọ́n pọ̀ dáàfin mi ń lé wọn dànù. Nítorí ọba ni mí, mo bá lórí ohun gbogbo. Ajá wọn tó bá torí mi gbọ́dọ̀ ọ̀rọ̀ alákejì àgbò tó bá torí mi kàn yóò fẹ́ jẹ̀wò. Ẹ ti gbọ́ àbẹ́ ìdáhùn.
Èmi ò mọ tó fẹ́ sọra wọn dà. Ṣé kábíyèsí wá sùn
nínú ìlú yìí náà? Ẹ wá ẹ̀yin ọ̀dọ́, kí lẹ tún fẹ́? Kí nìkan tẹ́ ẹ fẹ́ gangan ẹ sọ fún mi.
Kábíyèsí ọba aládé.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́.
Nígbà tí ẹ kọ́kọ́ jọba, ìlú túbọ̀ ń túṣẹ, àmọ́ ní ìsìn ìlú ń dàrú ni.
Wo gbẹnu rẹ lọ. Ẹ wọ kábíyèsí, eléyìí fún àṣà bí àwọn sọ fún yín ni. Ìlú òde alásìkò yín, ọmọdé ń kú, àgbà ń kú, ìlú ń bàjẹ́ ni. Ẹ wo ọpẹ́lọpẹ́ olóyè òsì lára yín. Ńgbà tá a dé lóyè olóyè òsì lánàá, a wí fún wọn pé wá dáná sáàfin ni.
Gbogbo ẹnu rẹ sọ̀hún kọ́ gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Láàfin yìí náà, wọ́n ní ní òtó wọ́n ní ní àbí wọ̀nyàn. Gbọ́nà olówó òní já òró kan tí wọ́n fà jagun má tẹ̀. Níwájú ta ni níwájú kábíyèsí aláyè. Gbọ́ òkú àjànàkú là ń yóò gbó sí. Bàbá ta ló jẹ́ jagada lójú ẹni. Ẹ fẹ́fẹ́ ẹ̀hónú rẹ̀ wọ̀n ọwá ń lé níwájú ọba aláṣẹ. Ọba tó ṣe wípé kò sí tọwọ́ jà erin rẹ̀ ò tó. Ó mọ̀ pé gbogbo kúrákútà pẹ̀lá kan ẹ̀ tí ń yan kádúkọ́dú tí ọba ṣọ́ra ṣe yóò torí bomi gbóná ọ̀run làálàá. Ọjọ́ la lè sọ̀rọ̀ rẹ kọ́ sí mẹ̀dọ̀ kọ́ sagbéjẹ́ lọ́wọ́ kí wọ́n lọ́ mọ́ gbé ọ. Kí ni ṣíà gan?
Olóyè ọ̀tún. Ìbájẹ́ ṣe sùúrù lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí. Ẹ jẹ́ ṣe sùúrù.
Padà tá ń jẹ́ kú ọlọ́pàá wájú ọmọ akúyọyọ. Ta ló jẹ́ ọmọ pẹ̀lú níwájú ọmọ apààyàn? Ẹ wá, èmi ò gbórí olórí kalẹ̀ lọ́sàn-án gangan. Èmi àjànàkú tí mi gbó kìjikìji. Ẹ wò, bí inú bá bí mi, bí inú bá bí mi, ẹ jẹ́ kí sàníyà, ẹ fi àfihàn mi lẹ̀.
Ẹ wò kábíyèsí àwọn onígbà.
Àfìgbà tẹ́ ẹ kàbùkù.
Ọ̀tún òsì, ẹ wá mọ́ ọ lọ. Ẹ wò, tó bá di ọjọ́ 7 òní, ẹ padà wá. Ṣùgbọ́n lásìkò inú ń bí mi lọ́wọ́, kò sọ̀rọ̀.
Kábíyèsí
Kò sọ̀rọ̀ mọ́, ẹ wọ́n mọ́ ọ lọ.
Inú ń bí yín.
Ẹ wọ́n mọ́ ọ lọ ọ̀tún.
Kábíyèsí ni a mọ́ lọ. Kábíyèsí ni a mọ́ lọ.
Èmi kìnìún ṣe fìjà lọ.
Àgbélémọ̀ àgbélépọ̀tà, iṣẹ́ kan lónìí o. Mo fẹ́ mọ bí tí gbogbo ọ̀tá mi kù sí lórí ilẹ̀ yìí. Yóò dáa fún ọ. Bókùnkùn bá paradà, ìmọ́lẹ̀ adé. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, ń bo lẹ kù sí, mo fẹ́ rí gbogbo yín kedere. Akọ̀bí rè ṣọ́tà mi tó lákọ̀bí ni.
Ṣé ayé lògèdègbè jẹ́ ń ṣe yìí? Ṣé ohun tó bá mi sọ ló ń ṣe yìí? Tí mo sùn tí mo sùn tì, mo wà nínú ilé, ọkàn mi kò balẹ̀. Òpó máa kọ̀yà kí mọ́ ẹ jáde. Ìyàwó rẹ ó wà tó dá, ó máa padànù. Kí mú ẹ jáde, kí mú ẹ wo oògùn, abẹ́ wo oògùn tán, agbógun lẹ́ lọ́wọ́. Ó ń pọ̀ ọmọdé, ó ń pàgbàlagbà, ó ń pòyún nu, ó ń pàṣẹ ìdí. Ẹ́ àbí kí ìyá ṣe báyìí o? Torí ìjì tó jà tó ń gbàṣọ lórí ikọ̀ Ẹni wo tiẹ̀ sọnù kó má ṣàfihàn kó fura ní máa sọ gbogbo aráàlú pé Ògèdèngbé wà òun rè pààyàn.
Ẹ Àkànbí ọ̀rẹ́ mi. Olóore mi ní ọ̀, ó sì yẹ kí n forí dá oore padà. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí ni. Wọ́n jọ ọ́ lójú lónìí. Mo fẹ́ foore, mo fẹ́ fi sẹ̀san oore padà fún ọ.
N kò tí ì ṣoore fún ẹ, n kò tí ì ṣe kọ̀kọ̀. Ẹ sọ́ọ́ni tí mo ṣe fún ẹ yìí, mo kọ́ fi dán ẹ wò ni. Sọ́ọ́ni kùrọ̀ tí mo fi sẹ́lẹ̀ báyìí pé gbé kùrọ̀ yìí máa yí lẹ́nu, tó bá ṣe dáadáa òun tó máa gbé fún ẹ ó máa ju eléyìí lọ.
Ṣé o wá rí inú igbó tí mo mú ọ wáyìí? N tí wọn ò fún ọ rí láyé, òun ni wọn ò fún ọ lónìí.
Irọ́ wa kí n díjú.
Àmọ́ bá ń díjú rẹ. Ẹ mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀.
Ọ̀dà májò pẹ́jù o. Ọwọ́ èèyàn rè kíyàn ṣe wọ́n lóore kó wá fi ẹ̀mí moore kó fi wọ̀n. Èmi kò fẹ́ ṣe fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò pé èèyàn ábídí yan yàn n kò mọ̀ kó máa moore. Ó moore o.
Ẹ̀yin Àkànbí, lajú rẹ.
Ẹ kí n là má kẹjẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má nà ó, má nà ó, má nà sí mi o. Ẹ má jọ kọ́ mi o.
Wo dákẹ́ ẹnu rẹ. Mo mọ̀ ọ́ lánàá kó tó dò ní Àkànbí. Mo mọ̀ pé bí mo ṣe ń pa gbogbo èèyàn káàkiri ìlú, tí mò ń pa ọmọdé, tí mò ń pa àgbàlagbà, tó bá yá tí wọ́n bá tẹ̀ ọ́ lọ́dà, ó padà jẹ́wọ́.
O kò ní sọ, kò ní sẹ́nu ti mẹ́nu.
Dákẹ́ ẹnu rẹ, èmi ìṣọjọ́ rọ̀, ọjọ́ kú ló ní jẹ́ fún ọ.
Má nà sí.
Àdàbọ̀n ikú ni ó pa ọ́, òkè ni ó wo pa ọmọ àgbọ̀nà. Èmi ni èmi Ògèdèngbé, ikú ọmọ apanijẹ́ àwọn ọmọ agbẹ́nìdè. Ìkankan ni wọ́n pa gbogbo yín tán, ìwọ olófòófó.
Ògèdèngbé. Olóyè ọ̀dọ́, ìwọ ṣe èyí tán, ìwọ ṣe èyí tán. Olórí burúkú máa ní Ògèdèngbé. Àṣìwọ̀ ló ń gbénú òkùnkùn ta fàtínù mọ́lẹ̀, ìwọ làbá máa pè láìda tí ń gbénú ọmọ èèyàn tó fi sọlá láìda.
Ẹ wá gbọ́ o, mo wá láwọn ìrìn àjò tí mo fẹ́ rìn báyìí. Mo fẹ́ rìn láti fi dá wa yìí. Wọ́n dàgbére méjì ọ̀run.
Alọ́bọ̀.
Wọ́n padà sáàrin méjì ayé. Wọ́n wàá máa wọjà lọ. Tí bá ti wá lọ, wọ́n wàá bẹ́ wà. Tí bá bẹ́ wà, wọ́n wàá ṣe oṣù káyé.
Ń lọ ni.
Àmọ́ bí mo ti wá lọ yìí, bí mo ti wá lọ yìí, bí mo ti lọ yìí, wọ́n dọ̀jà ẹ̀dẹ́, wọ́n dọ̀jà èjìgbò fẹ́kùn, wọ́n dọ̀dọ̀ àyà yín.
Alọ́lá ni.
Ẹ tẹ̀lé ìgbà lọ. Wọ́n dọ̀jà ẹ̀dẹ́. Ẹ jẹ́ àlọ́.
Àwọn wo?